Ọba kó ṣe kíni, kó ṣàánú wa. Ẹ káàbọ̀, ẹ̀yin èèyàn mi. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jẹ́ àtúganu sí níbi tó tún délé ni. Ẹ jẹ́ àganu sí. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá wa share o, because ó máa gbá sí. Àti ìparí ìtànà kí mi tó tún ṣẹlẹ̀. Ẹ ní sùúrù o. Àti ìparí ìtànà kí mi tó ṣe kíni, kí mi tó tún ṣẹlẹ̀. Níbo la dé báyìí? Níbo la wà? Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ lórí social media ni pé, ṣé rí, the game has changed. The game has ṣe kíni? The game has changed. The game has changed on social media. And what do I mean by that? Ni pé kì í ṣe ọ̀kan ló ń control social media. It's everybody that has right to control social media. Kì í ṣe èèyàn kan nìkan ló ní social media. Ẹ̀yin tẹ́ bá wọlé tí mo ṣe lánàá, ẹ jọ̀ọ́, ẹ lọ wò ó. So this is like the continuation of ibi tá a ti stop. Kò sí anybody tó lè lé anybody. Kò sí anybody tó lè dùn máhùrú máhùrú mọ́ anybody lórí social media yìí. So a ṣe continue ní ibi tá a ti stop. Ṣe rí lórí ọ̀rọ̀ update, ṣe rí reason tí màá fi sọ fún yín pé mo máa support Dorcas ni pé kò sí nǹkan kan táwọn ọmọ Dorcas ṣe. Gbogbo yín, especially mọ̀mọ́ bẹ̀rẹ̀ sí ń ju oríṣiríṣi ọ̀rọ̀ sọ̀rọ̀ sọmọbìnrin yìí, sọ̀rọ̀ sí gbogbo team member ẹ̀. Àwọn èèyàn yín náà bẹ̀rẹ̀ sí ń ju update. Anything tí Dorcas bá ṣe báyìí, ẹ máa bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ ni. Àlùjọ tó release another orin fún ó ní òun ká ló pa ọ̀tá rẹ ló pa rẹ̀. Ṣóun nìkan ló ní godmother? Ṣóun nìkan ló ní gbogbo ẹ̀? Ṣóun nìkan ó mọ̀ tẹ́lẹ̀ kó tó lọ join ẹ̀, àbí ò gbà ń bẹ́ẹ̀? Ara nǹkan tẹ́ tí mo fi ń sọ fún yín nínú show tí mo ṣe ẹ̀ ń pé a lot of people, wọ́n lé olóore sá fún ara wọn torí bọ́n ṣe treat èèyàn kan ni. Irú èèyàn bí Àlùjọ yẹn, mi ò lè súnmọ́. Màmá gan ò mọ nǹkan tó fẹ́. Why tó ń sọ bẹ́ẹ̀? Ní pé màmá sọ pé àwọn ò kì í gba decampee. Èèyàn dẹ̀ ti jẹ́ decampee lẹ́ẹ̀mejì lọ́dọ̀ èèyàn, ọ̀dọ̀ yín ló tún sá wá, orúkọ yín ló tún mú sẹ́nu tó fi ń búyàn. Ìyẹn lẹ gbà. So kí lẹ fẹ́ gangan gangan? Ṣé rí one thing tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé kò séèyàn tó ju èèyàn lọ lórí social media, and we are not going to let you silence one person, torí gàràgàrà yẹn gangan ló ń wù yín ṣe wípé ẹ̀yin nìkan ni amẹ̀bọ̀, màmá, àlùjọ àti àwọn followers màmá, all on one person that has never even light camera for you. Gbogbo yín ẹ̀dẹ̀ ń sá hílà hílo, ẹ̀dẹ̀ ń forí gbára yín. Ṣèbí Dorcas tẹ̀sẹ̀ ń dáhùn sí ni tẹ́lẹ̀. Dorcas ò dáhùn, ó tún ṣì apologize ni, but ó máa níbi tó máa dé tọmọ yẹn gan ò ní lè take ẹ̀ mọ́. Mo ń rí show MHM bí a ká bẹ̀rẹ̀ láti ìsàlẹ̀ ju eléyìí tá lọ bẹ̀rẹ̀ látòkè yìí sí tán gbé tán sọ pé ẹ tó sọ pé kò sí anybody tó máa dúró ti Dorcas, kò sí anybody tó máa jà fún, kò sí anybody tó máa ṣe gbá, kò sí anybody tó máa ṣàwò, báwọn èèyàn kan fẹ́ kó Dorcas sí wàhálà ni. Let me tell you something, ọmọ yẹn ò need anybody láti jà fún. Ẹ̀yin gan lẹ̀ ń ṣẹ̀sìn, torí one thing tí mo sọ pé she has already won the fight, because bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn and people did not back out from her, she has won the fight. Torí ẹ̀ lẹ ṣe wà restless now. Kò yẹ kẹ́ tó sì máa ṣe show fún sí i náà tí ò tí ì reply yín, tí ò tí ì ṣàná sí camera, tí ò tí ì sọ anything. Kò yẹ kẹ́ tó sì máa ṣe show fún up till now, torí pé you still know that she's undefeated. That is it, she's undefeated. Her silence àṣekínni. Kí ló dé tó jẹ́ pé àtẹ̀yìn àti mọ̀mọ́ àti àlùjọ, ẹ ti ṣe round one, ẹ tún ti bẹ̀rẹ̀ round two tẹ́ fi ń pín wèrè ṣe? Gbogbo yín náà, ẹ wà restless náà, ẹ wà restless náà ni. Ẹ jẹ́ ẹ̀sán kan tí MHM sọ. MHM, see, let me tell you one thing. Ayé ti change kúrò nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ social media. Nobody need anybody to fight for anybody. Ọmọ yẹn gan máa ń sọ pé I'm not even fighting anybody, I don't have a battle. So ìwọ tó fẹ́ kọjú ìjà sí, ó ti sọ fún ẹ pé òun ò ní battle, wípé o fẹ́ kọjú ìjà sí ara ẹni.
Ó ti sọ fún yín pé òun ò ní battle, wípé ẹ kàn fẹ́ kọjú ìjà sára yín ni. Ẹ̀ ń bá yàn jà, ẹni yẹn ò bá yín jà. Ẹ̀yin lẹ̀ ẹ̀dẹ̀ lè sinmi lórí update. Kò ní battle tó fẹ́ bá yín jà. From the beginning of this fight, ẹ̀yin lẹ kọjú ìjà sí unprovoked. Kò sọ̀rọ̀. Ẹ ṣe gbogbo nǹkan tó wà lágbárí yín, kò ṣe anything. Ó tún bẹ̀bẹ̀ ni, kò tí ì tẹ́yín lọ́rùn náà torí pé ẹ fẹ́ kó jà. Ó dẹ̀ sọ, ó lóun ò ní bá yín jà. Ẹ tún bẹ̀rẹ̀ round two, part two of madness. Gbogbo yín, ẹ tún jọ ń pín wèrè ṣe ni, àtẹlẹ́yìí tó dàgbà, àtẹlẹ́yìí tó kéré, àtẹlẹ́yìí tó rò pé òun mọ gbogbo nǹkan ṣe, àti wèrè tí ò lè let go, alápá má ṣiṣẹ́, àlùjò atọrọjẹ. Obìnrin nìkan ló ń bọ. Tóbìnrin ọba ti gbọ́ mọ́ báyìí, wàhálà dé. At the end of the day, kò bá yín jà, ẹ̀yin náà lẹ ṣe ń forí gbárí. So ẹ sọ pé ta ló fẹ́ jà fún? So because irú ìwọ olójo lára náà, so you are staying with people because kán lè jà fún ẹ. Olójo lára náà. Ṣé gbogbo nǹkan t'Esabod sọ yẹn, ó lè sọ sí ẹ? Àbí torí pé òun bẹ̀rẹ̀ ru Esabod, torí ẹ̀ ló ṣe fẹ́ sọ tòótọ́? That is it. You are a coward. Irú bíbá náà ti ń mọ, náà ti ń mọ kí ni èèyàn tó lè kojú èèyàn. You are afraid to talk about Esabod because you are scared that they are going to abuse you. Does it decrease amount of money in Dorcas pocket? No. Does it decrease the amount of love she have? No. Ẹ̀yin wo lẹ wá fẹ́ para yín? Ẹ̀yin wo lẹ ń sọ pé ó kérò lọ lára yín o, ó gba godmother o, ó ṣe kinní kan? It's always you people. She did not decrease the amount of people. Even people still love her money. The people updating for her, the people fighting on her behalf, she will not even, she will be like, "Ah, ṣé mo mọ ẹni rí ni?" Irú èmi báyìí, mi ì bá sọ̀rọ̀ rí. Bẹ́ẹ̀ ni, bá wa dúró gbágbágbá ni. Kì í ṣe orí social media ní ẹ̀yin àti ìyá kan ti máa bully anybody. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ayé yìí lẹ ti máa bully anybody. Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ kó sí lọ, kẹ́ ẹ wábi lọ kú sí. Ẹ́ kì í ṣe ilé ayé ilẹ̀ àwọn kan fi lè feel pé àwọn superior. Ẹ wá amẹ̀bọ bó ṣe máa ń ṣe bíi pé òun superior, káwọn ọmọ amẹ̀bọ kan máa sọ̀rọ̀ sí Dorcas ṣàkàṣàkà. Just imagine how disrespectful. Àwọn ọmọ ẹ̀ tó kọlà sóhun yẹn kọ́ máa sọ̀rọ̀ sí Dorcas ṣàkàṣàkà, still náà kò bínú, ó fi gbogbo ẹ̀ para. Ẹni kò sí anybody, èèyàn tó bá fẹ́ dàgbà kó má sọ̀rọ̀ sí Esabod. Ìyá Dorcas tí Esabod ń gbé ṣépè yẹn kì í ṣàgbàlagbà ni. Ẹ máa sọ̀rọ̀ tó mọ́pọlọ wá náà. Who is Esabod? Just one woman that has a social media platform. So because she's Esabod now, nobody can talk. If she fuck up, she fuck up. I want it, mo fẹ́ kẹ́ mọ̀ ní pé she fuck up big time. She fuck up big time. Torí pé why? Torí ego náà ni. Wọ́n dáwó fún Dorcas, ìlara. Mi mọ bí wọ́n ti ń dáwó fún yànnú team ẹ̀ tí ìṣọmọ ẹgbẹ́ tí àwọn team member ẹ̀ ló dáwó fún tó fi ń bí yín nú. Why are you jealous of somebody else's success, of somebody else's growth? You love when she's under you and nobody is giving her anything. She has to create a path for herself. Inú team ẹ̀dẹ̀ náà ti ń dáwó fún. Gbogbo mímọ̀, gbogbo àwọn tó ń dáwó fún kì í ṣọ̀dọ̀ àtẹ̀dúpẹ́ pé kì í ṣọ̀dọ̀ yín lọ́mọ yẹn ti bẹ̀rẹ̀, torí àní rí mú mi lórí social media. In fact, going for nothing, òun ló tún sì ṣàánú yín tó fún yín page tó wà monetize. Bẹ́ẹ̀ ni, page tẹ́ ń lò tó wà mọ́, kẹ́ ẹ change orúkọ ju bẹ́ẹ̀ lọ, òun ló sì fún yín nígbà tí ẹ gbowó kankan lórí social media. If somebody fuck up, èèyàn máa sọ fún kó fuck up. Àwọn ò kì í ṣe pick me. Ẹ mọ̀gbà táwa dé ni ojú ti là. Ẹ̀yin lójú yín sì dúdú, tẹ́ rò pé there is somebody that is almighty. Nobody, kò sí anybody tó rán anybody. Anybody bá ṣe bàlàbàlà ń bí báyìí, wọ́n á kó okùn ẹ̀rọ, wọ́n á kó bọ ẹni òní lórí. Kò sí pé kinní. Ẹ̀yin lẹ̀ ń bẹ̀rù, ẹ̀yin lẹ̀ ń bẹ̀rù. Ẹ kẹ̀kẹ́ yẹ kán sọ̀rọ̀ sí Esabod. Tí Esabod náà ò bá, tí ò bá wù àgbàlagbà, ṣáwọn ọmọ kéékèèké máa tójú ẹ̀ mọ́lẹ̀ ni? Bó ṣe rí nìyẹn. Ṣáwọn ọmọ kéékèèké máa tójú ẹ̀ mọ́lẹ̀ ni? So ìwọ lẹ̀rù ń bà torí pé kíni? Torí pé ah, ò fẹ́ yẹ kán dá sí, ò fẹ́ yẹ kán sọ̀rọ̀. But if you look at it very well, what has Dorcas done to this woman and this àwọn wèrè ìtọ́jọ́ kóra wọn jọ? What? Ó ṣe ọ̀rọ̀ Pastor Gabriel, Àgbàlá Gabriel, tí gbogbo ayé ṣe ẹ̀múbú. The same Àgbàlá Gabriel náà lẹ́yìn wá sọ pé ẹ wọ́n ti bẹ̀bẹ̀ on his behalf. Ewì bó gan ni. Ẹ máa jí lẹ́nìí, ọ̀tọ̀ nìkan tẹ́ máa sọ. Ẹ máa jí lọ́la, ọ̀tọ̀ nìkan tẹ́ máa sọ.
Ibo gangan lẹ belong sí? Àṣà àti ẹ̀mọ́ Dorcas pé nǹkan tó bá fẹ́ ló fẹ́, kò ń switch mouth. Ẹ̀yin lẹ bu lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel tí gbogbo ayé ṣe show ẹ̀ ṣe ló bú ọba ńlá tó jẹ́ pé 100% ló support Àgbàlá Gabriel. Kí ló dé tó jẹ́ pé Dorcas ò gbọ́dọ̀ ṣe show, kò gbọ́dọ̀ sọ̀rọ̀, kò gbọ́dọ̀ ṣe nǹkan kan? Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ò ṣe move on, kẹ́ ẹ ṣe tiyín, kóun náà ṣe tiẹ̀. Torí lélẹ́yìn sí ẹ̀yin lẹ kọ́kọ́ update, ẹ ti fẹ́ẹ́ fi update àwọn ọmọ yẹn dẹ̀ rí wọ́n ready tiyín, àwọn náà dá padà, wọ́n ṣọmọ lọlé lọ gbèsè wá. Àgbà tí ò bá fi rẹ̀ sípò àgbà, àwọn ọmọdé máa bójú ẹ̀jẹ̀ náà ni. Wọn ò gbowó lọ́wọ́ yín, wọn ò gba nǹkan kan lọ́wọ́ yín. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin gan nìkan lẹ nísinmi? Ẹ ti ṣe the first one, ẹ tún ti bẹ̀rẹ̀ orí burúkú the second one. Bọ̀bọ́ òṣì alátẹnujẹ yẹn náà ti jáde, ẹ tún orúkọ yín náà ló tún dá tó ń forúkọ yín gang fight. Èèyàn tó ti betray èèyàn lẹ́ẹ̀mejì, ẹ̀ ọ̀dọ̀ yín ló wá padà wá sí. Ẹ rí pé ẹ̀yin gan ti fi iná sórí òrùlé sùn. Ṣebí gbogbo nǹkan tẹ̀ ń sọ ni pé ẹ̀ ń sọ fún Dorcas pé má trust the same àlùjọ tẹ́yìn gbé mọ́ra yìí sìn báyìí. Ẹ̀ ń sọ fún Dorcas gbogbo wa yẹn, má trust ẹ̀, ó máa betray ẹni. Òun náà lẹ ti wá gba ìbàyìí. Ta ló wá gba? Who is collecting who now? Ta ló wá gba àlùjọ ń ṣe? Ẹ máa sọ pé wọ́n jàgbá, yín náà jálùjọ gbà ní. Tá bá sọ pé ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ṣé ẹ̀yin gan ò jálùjọ gbà lọ́wọ́ ẹ̀? Bẹ́ẹ̀ ni bọ̀ṣẹ́ rí ẹ̀sìn tiyín, no be today. Àbáyín switch ẹ̀, àbáyín ṣe é síwájú. Ẹ̀sìn tiyín no be today o. Ah, ọmọ construction yẹn tó ti bẹ̀rẹ̀ ẹ̀sìn. Bó la ti fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀sìn o? Ah, ọ̀rọ̀ pọ̀ o nínú ìwé kọ́bọ̀. Update iná water. Ẹni sùúrù, mo fẹ́ wà sure pé ibi báyìí, ibo la parí sí? Ok, ibi báyìí la parí sí lánàá. Wọ́n ní wọ́n ti fi bùnà gba godmother lọ́wọ́ àlùjọ. Ìyẹn bá mú orin sẹ́nu. Let me tell you something, kò sí anybody tó lè gba anybody. Mo ti sọ ọ́nù show tí mo ṣe wípé ó depend lórí bó bá ṣe treat èèyàn. Àwọn èèyàn rí value nínú Dorcas ju any other person. That is why naturally people follow Dorcas. Nǹkan tí ò yé yín nìyẹn. Ṣe Dorcas tún lọ dó godmother àlùjọ nítorí I don't even understand what you are. Ẹ̀ ń sọ pé ọ̀dọ́kọ ni, gbọkọgbọkọ ni. Ṣé obìnrin gbayagbaya tún ní bẹ́ẹ̀ àbí gba ọ̀rọ̀ yín kò tiẹ̀ yé mi. Ẹ tún sọ pé ó bò náà tún fi gba godmother àlùjọ. Á jẹ́ pé àlùjọ ń tọkó bọ woman yẹn nídìí ni, àbí? Torí one thing mo fẹ́ kẹ́ mọ̀ ni pé if you have no value, tó jẹ́ pé the only time you call somebody ni tó bá ti ní ìdí owó, naturally somebody, people will just tend to leave you. People will ṣe kí ni, they will just tend to leave you. If tó bá jẹ́ pé torí pé o ní ìdí owó ló ṣe máa ń pèèyàn, they will leave you for somebody that has value. That is it. Mo ti ṣe show yẹn, ẹ lọ wò mẹ́. Wọ́n ní hello, ní update sọnù. This is from Ọmọọlá. Wèrè wá o, tó bá fẹ́ join àwọn laundry association, submit application. Oníranù mi tẹ̀ mí èèyàn tó ń bá sọ̀rọ̀ bí torí gbogbo ẹ̀ mo kàn screenshot, but mo mọ̀ pé number one, why are you calling these people money launderer? I don't understand. Why are you calling these people money launderer? Why? Torí pé ṣàfẹ́ bring wọn down. Ó yẹ fún wa ní evidence. Mọ̀mọ́ yín tó máa sọ̀rọ̀ tí ò ní ní evidence, orí fóònù ló ti máa sọ̀rọ̀ báyìí, evidence wà, kò ní fi hàn wá láyé láyé. Ẹ fún wa ní kíni? Ẹ fún wa ní evidence. Why are you calling people money launderer without an evidence? So because somebody have issues with EFCC now, ṣé EFCC ti declare wọn pé wọ́n launder owó or the case has been closed? Ẹ ṣe rí, education is not a scam. Education is not a scam. O lè wọ́n lè ṣe transaction kan, o lè ṣe transaction kan báyìí, wọ́n sọ pé transaction o lè o mọ̀ èèyàn tó ṣe sí, àbí transaction yẹn, account tó ṣe sí o, wọ́n ti fa account yẹn gbowó fún nǹkan kan rí o, kò ní issue pẹ̀lú EFCC. Does that mean that gbogbo èèyàn tó lọ sí EFCC office, gbogbo wọn ní money laundry náà ṣe ni? No, it's called investigation. So ṣé gbogbo àwọn ọmọ odó, gbogbo wọn ló ṣe money laundry ni? Money laundering is more associated with the people in Nigeria than people in diaspora. Most of the Odo nations, they are not in Nigeria. Most of the Odo nations, they are not in Nigeria. So ṣé America náà ti fẹ́ kówó jẹ ni? Àbí bò? So if you ask me now, màá sọ pé ṣe rí àbọ̀ education òun ló ń fa gbogbo wàhálà yìí, because you want to say it and you want it to stick. If somebody has issue with the government, with EFCC or anything, does that automatically, ẹ tí gbọ́ ibi tí case yẹn fẹ́ já sí, But it's easy for you to just tag the person pé, ah, ẹni yìí o, olè ní o, ẹni yìí o, ní jìbìtì ní o, nígbà tó ń ti parí investigation. Àbí ṣé wọ́n ti sentence woman yẹn lọ sí kinní ni? Just one person in a whole team, ẹ ti bẹ̀rẹ̀ sí ń gbé kiri pé gbogbo wọn money laundry náà ń ṣe. Ṣé àwọn tó wà ní America, wọ́n fẹ́ lọ ja Bank of America lólè ní? Torí I don't understand. Ṣé wọ́n fẹ́ lọ ja Bank of America lólè ní? Tó nǹkan tí mi fẹ́ kẹ́ mọ̀ nìyẹn pé ṣé rí àwọn nǹkan kan wà tẹ́ ẹ̀ ń sọ tí gbogbo wa, we can see through you pé jealousy ni. Bó ṣe ń dáwó fọmọ yẹn nu group yẹn, ẹ̀mí yín ò gbé. Ó ń ṣe yín pé kó jẹ́ yẹn ni, because mo mọ̀ pé we will not be at this stage tó bá jẹ́ pé owó tó ń dá fún Dorcas, ẹ̀yin náà ń dá fún. Ẹ ní sọ orúkọ tẹ́ ẹ sọ yìí, because gbogbo ẹ̀ lẹ́sàfẹ́ gbà sórí bíi tèdè, kó jẹ́ pé ẹ̀yin nìkan ni. Na only me, I want to be the most powerful, I don't want anybody. Wọn ò fẹ́ kí anybody gbérí. Ọjọ́ téèyàn kan kọ́kọ́ sọ kínní yẹn, mo kọ́kọ́ rò pé irọ́ ni, pé ẹni o ti take it too far, but nísìnyí mo ṣe understand reason tẹ́ni yẹn sọ. Wọ́n ní àkùkọ gàgàrà kò fẹ́ kí eléyìí tó kù kọ. Ẹ fẹ́ kí anybody gbérí, ẹ̀yin nìkan ni. Ọmọ yẹn ò tiẹ̀ wá bá yín ṣe competition. Ibi tí wàhálà wà nìyẹn. Kò bá yín ṣe competition, kò bá yín do anything. Ó ń ṣe tiẹ̀ bó tún ṣe ń ṣe mọ̀ very very openly. Gbogbo èèyàn ló mọ gbogbo nǹkan tí Dorcas ṣe. Tó bá fẹ́ tọrọ owó, kò ní lọ ṣe ń kọ̀rọ̀ bí àwọn tó lọ ń tọrọ owó birthday nínú inbox. No, Dorcas máa jáde, "Ebi ń pa mí o, ọmọ yín ò ní pampers o, ẹ fún wa lówó o." Ó máa sọ categorically. These are the characteristics that people fall in love with. Mo dẹ̀ sọ́nu show yẹn, mo ní bọ̀ ẹ̀yin tó jẹ́ pé over 5 years ago, ah, ẹ wo kí ni mo tẹ̀ ń sọ, ẹ sì ṣe nínú ọdún yìí náà. Bá mi mú gold tí gold ẹ ní, gbogbo ẹ máa máa dún bí ìṣàwòrò dẹni báyìí lọ́rùn yìí, gbogbo ẹ máa máa dún. Ṣé gold ló ń dún bí ìṣàwòrò? Àwọn gan tó níwọ̀n ní ṣe kínní. Ẹ̀yin ti gbé life yín bíi pé you don't need anything from anybody. Ẹ ní owó. Dorcas ò gbé rẹ̀ síbẹ̀, ó humble ara ẹ̀ lójú àwọn èèyàn, àwọn èèyàn dẹ̀ ń fún lówó, but you have a problem with that. Ẹ̀yin dẹ̀rẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀ fẹnu jẹ́ran sáwo fún gbogbo èèyàn pé, ah, you have more than anybody, you are ṣe kíní kan more than anybody. How is that our fault? Mo nílé síbí, mo nílé síbí. Ẹ rí Dorcas sọ pé òun nílé síbí, òun nílé sọ́hun rí. Ẹ rí kó proud rí. Ẹ̀yin ẹ proud ju anything, kò dẹ̀ sí nǹkan kan. Bẹ́ẹ̀ ni social media ò sanwó bíi ti tẹ́lẹ̀ mọ́. That is it. Ohun kan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ti fail ni pé nígbà tẹ́ ti sọ fún wa pé ẹ pick láàrin Dorcas àtẹ̀yìn, we want somebody stable. If you at least tó bá tẹ fẹ́ pick, you want somebody that is stable. Kì í ṣe pé ẹ máa lọ síbí báyìí, ẹ máa tún yà wọnú igbó lọ. Tó bá sọ pé o need leader, somebody that can lead you, at least Dorcas, a mọ̀ pé ó ń tọrọ owó lórí social media, kò sí wàhálà, a ti mọ̀ pé ó ń tọrọ ni. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ force ẹ. Tó bá ní kó fún, tó bá ní kó máa lọ, tó bá ní kò ní bú ẹ pé ẹ ò bú òun, ẹ ò ní ò fóun, kò ní bú ẹ. Ó sì máa kó gbogbo yín mọ́ra náà ni. Ṣé ẹ rò pé gbogbo àwọn tó wà ní Odo Nation ló ń dáwó fún ni? No. But ìgbà tẹ́ ti sọ, tẹ́ rò pé ayé ìjọ́sí, nǹkan tẹ́ ṣe láyé ìjọ́sí, ó yá, pick between me and this. What are we? Are we 5 years old? Mi ò ní bẹ́ẹ̀ ṣeré mọ́. People should pick between the two of us. Ẹ rí pé kò tẹ̀ sí anybody tó fẹ́ dementia, tó fẹ́ tẹ̀lé yàn tó ní dementia. Everybody stay with her because at least we know that she no dey switch like èèyàn tó forí gbálẹ̀. She no dey switch. At least we know that one for her pé she no dey switch o. She's a very straight. Nǹkan bí tó bá ń lọ, ẹ máa mọ̀ pé bí báyìí mò ń lọ, nǹkan báyìí mò ń ṣe. Kò ń gbéraga, ó mọ bó ṣe ń appreciate, ó mọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe. Ó pọ́yàn lè, kì í ṣẹ̀yìn tó jẹ́ pé èpè lẹ̀ ń wẹ̀ fáwọn ọmọ yín lójoojúmọ́. Kà á dáa fún ọ, ò ní ṣoríire, kà á yẹ ìyá ẹ, olórí ibú ni ọ́. Èpè lẹ fi ń wẹ̀ àwọn fans yín lójoojúmọ́. Ṣe rí Dorcas tó ṣépè fáwọn donation rẹ̀? Hmm? Why will people not value her? Ẹ̀yin ẹ̀ kì í pẹ́ discredit èèyàn, ẹ̀yin ẹ̀ ń pẹ́ gbẹ́yàn ńlẹ̀, ẹ̀yin ẹ̀ ń pẹ́ tú àṣírí èèyàn. Gbogbo àwọn tó ń bá yín ṣe yẹn ṣì ń bọ̀ wá tú àṣírí wọn jọkọ̀. Bẹ́ẹ̀ ni mo ní ẹ̀ ṣe é súnmọ́, ẹ̀ dẹ̀ ṣe é sá fún. Ibi tẹ́mi fi yín sí nìyẹn pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ. Ibi tẹ́mi fi ẹ̀ ṣe é súnmọ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ̀ dẹ̀ ṣe kí ni, ẹ̀ ṣe é sá fún. Kéèyàn kan fi yín lẹ̀ fọlọ́wọ́n ọba. Torí mm ń sọ wípé ẹ ta ló lè bú Esabod, ta ni ò lè bú anybody? Wàá sọ pé ìwọ ò fẹ́ bú Esabod torí pé kí ni, òun bẹ̀rù ni. Kò sí anybody tí ò lẹ́nu àti bú anybody. Téèyàn bá respect ara ẹ̀, wọn ò ní bu. Respect ni èèyàn kì í fi ń búyàn náà.
When she categorically think that she thought, ibi tó o ti lose nìyẹn, she thought that people will automatically leave Dorcas and come to her. We want sincerity. We want stable somebody. If you want to be a leader, you have to portray it. Ẹ̀yin nìkan kọ́ lẹ dàgbà lórí social media tẹ́ ń ṣe show, but characteristics ẹ wùwà àgbàlagbà, we saw it very very well inside you ní ti case Dorcas. Gbogbo èèyàn sọ pé ọmọ yín ni ẹ fẹ́ lé, ẹ ní tangible evidence tẹ́ fẹ́ fi lé. Ṣe mọ̀ pé you can just, tó bá yẹ pé tó ṣe diplomatically nìkan, sọ pé Dorcas máa lọ, I don't want you anymore. But no, you want a dramatic entrance. Drama queen, drama queen. Mọ̀mọ́ yín ló yẹ kó máa pè ní drama queen. Pè wọ́n ní money launderer, pè wọ́n látọrọ jẹ, pè wọ́n ní donation, pè wọ́n ní beggy beggy team, pè wọ́n ní kíni. Àwọn yẹn sọ pé wọ́n ṣé wọ́n jẹ lábẹ́ yín ni àbí wọ́n gbowó rí lábẹ́ yín? Torí kò yé mi tó fi jẹ́ pé nǹkan tó ń ṣe inú another team. Èlò gan náà sì fún Dorcas tẹ́ fẹ́ para yín? Very Dark Man tá a rí lẹ́nìí, ṣèbí donation 20 250 million náà ṣe fún lórí social media. Èlò gan náà sì fún Dorcas tẹ́ fẹ́ para yín lé lórí? Èlò náà dá fún? Tẹ̀dẹ̀ mọ̀ pé half of this money tó bá dá fún wọn, a máa mọ̀ pé àwọn èèyàn ló máa pé. Mo ní ká tó máa róṣù 2 báyìí ló máa sọ pé a fẹ́ ẹ mo fẹ́ empower èèyàn báyìí o. Ojú wa ló ṣàṣe empower Alábìkẹ́, kò gba donation. Mo fẹ́ empower eléyìí o, afẹ́fẹ́ yàn báyìí ní eléyìí o. Kó tó mọ̀ nǹkan tó yẹ, ó ti fẹ́ léyìí ní 1 million, ó yá lọ fi bẹ̀rẹ̀ business. Ó ti fẹ́ léyìí ní 500,000, ó yá lọ fi ṣe kinní kan. Ẹ̀yin ò rí nǹkan kan ṣe. Mú wá, mú wá, mú wá ní àpò tí ẹ rí nǹkan, ẹ rí support kankan ṣe fẹ́ anybody. Tẹ́ bá máa ṣe support, àfi tẹ́ni ẹ bá wà under yín, tẹ́yìn ẹ bá jẹ́ core member. Gbogbo owó tí Dorcas ná lé Alábìkẹ́ lórí látijọ́ tó ti ní case pẹ̀lú Lizzy, excuse me, látijọ́ tó ti ní case pẹ̀lú Lizzy, gbogbo owó tí Dorcas ná lé Alábìkẹ́ lórí, mi ò sọ pé owó tó fún tó fi gba ṣọ́ọ̀bù, gbogbo owó tó ti ná lé lórí látijọ́ tó ti ń gba lọ́ọ̀yà, gba gbogbo ẹ̀, ṣó ṣe é kà? Hmm? Ṣó ṣe é kà? If we say we want to talk, ẹ jẹ́ a sọ̀rọ̀ based on facts. Gbogbo ìgbà tí Dorcas pick Alábìkẹ́ tán lọ ti Alábìkẹ́ mọ́lé tí ò lówó lọ́ọ̀yà, ẹ mọye tí Dorcas fi gbé lọ́ọ̀yà wá? Ẹ mọye tí Dorcas fi bá ṣe case without any help? Kò sí owó tó bá dá fún Dorcas, ẹ máa rí pé ó máa fi ṣe nǹkan gidi kan ni. Kò kọ́kọ́ rò ó pé ẹ ṣèbí Alábìkẹ́, ṣèbó ti bóun rí, ṣèbí Alábìkẹ́, kí ló kàn? No, she knows that Alábìkẹ́ needed help and she rendered that help. Ó mọ̀ pé ọmọ yẹn ò ní owó lọ́ọ̀yà. Ó mọ̀ pé wọ́n kàn máa gbé ọmọ yẹn. Ẹ má dúró time tí Alábìkẹ́ fi ń gba Èkó lọ sí Àbújá ni. Ta ló ń sanwó fún ọmọ yẹn? Kí ló ń ṣe? Kò lówó náà. Ara pé page ẹ̀ no block ló máa fi dọ́dọ̀ Lizzy. Kò lówó náà. But Lizzy ò mind kán ṣáà tí kó make sure pé wọ́n pa everybody nítorí ìtòun. But who stood for that lady? It was Dorcas without donation. Where were you people? Ẹ̀yin ò lè ṣerú nǹkan tí Dorcas ṣe yẹn. Kò gba donation kó tó dúró fọ́mọ yẹn. Ta ló empower Alábìkẹ́ lẹ́ni tó fi ń ta nǹkan tó ń tà yẹn? It was Dorcas. Kò gba donation, kò gba nǹkan kan kó tó ṣe kí ni? Kó tó dúró fún ọmọ yẹn. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ṣe rí, ṣá máa ṣe bó ṣe ń ṣe. Ṣá máa ṣe bó ṣe ń ṣe. Wọ́n rò pé àwọn lè gbé ẹ ṣubú ni, but wọ́n lè ṣe kí ni? Wọ́n lè gbé ẹ ṣubú. That is just it. Ìwọ ṣá máa ṣe bó ṣe ń ṣe. Moving on. From Aṣẹ́wó plugin sí. So because Eniola Sisi Alagbo call into your bullying show for her, she suddenly ọmọ ewé ní ọmọ ewúrẹ́ ló kọ sí bíbá. Alujo FM, that is Lizzy's Adotoshi blogger, is suddenly belong to you because you gave him 100,000. Mọ̀mọ́ na fugitive. Ó ní mo sọ pé ṣẹ́rí tàlùjọ ó funny sí mi. For somebody that used to say that òun ò kí ń gba díkàmpí, kí ni àlùjọ ń ṣe lọ́dọ̀ mọ̀mọ́? Ẹ rọrin tàlùjọ kan. Tó bá ní follower, ṣo ní tó follower pẹ̀lú mọ̀mọ́ ewé, ṣo bá ní fans, ṣo ní fans. It's not by fans, it's about people that are loyal. Ó ṣọ̀kẹ́ because ojú tẹ fi ń wò ṣẹ́rí, You are looking at the big tree from outside, but inside the tree is already rotten. That is it. It's just the name you are looking at, but inside it is rotten. Ó dàbí kó mú apple báyìí kí gbogbo inú ẹ̀ ti bàjẹ́, kára ẹ̀ dẹ̀ sì máa dán. Bó ṣe rí nìyẹn. Inside it, there is no more value. Kì í ṣe about fans, kì í ṣe about follower. This is the first time on this social media whereby everybody has a unified say. Ó shock Dorcas fún ara rẹ̀. Mo tún wo Abebi lẹ́ni. Abebi is giving it to you back to back ní pé àwọn wo nìyá àjàrà bùkà ẹ kó sí lọ. That is it. We are not saying Dorcas is 100% perfect. Don't get it wrong. But one thing is one thing ni pé kò ṣẹ̀yìn. Ẹ kàn ṣe kí ni, ẹ kàn fẹ́ bring it down. Ah, kí n sọ pé àgàràgàrà ẹ gan ti pọ̀ jù. Ẹ ṣe mọ owú jíjẹ, ṣe mọ kọ́ máa sọ pé yàn ń lára èèyàn, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kọ́ máa sọ pé yàn ń lára èèyàn, nǹkan tó ń ṣe kí ni, nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Gàràgàrà ẹ gan ti pọ̀ jù. Ṣé òun nìkan ni? Ah, wọ́n tún ti dáwó fún un. Ó ṣe baby registry. Ẹ wá dúró nǹkan tó gbé fún un. Yìí tó bá ti pè wọ́n lẹ́ẹ̀kan, torí mo gbọ́ ibi tẹ́ ti sọ pé ẹ̀yin ò tiẹ̀ kì í dáwó bọ́ ṣe ń dáwó lọ́dọ̀ Dorcas, torí ẹ mọ̀ pé wọn ò dáwó lọ́dọ̀ tiyín ni. Òun ni mo sọ pé we will not be at this stage tá a wà. Ẹ ní bọ́mọ yẹn dà tó bá jẹ́ pé bọ́ ṣe ń dáwó lọ́dọ̀ tiyín, ẹ̀yin náà ń dá gbogbo owó tó ń dá fún Dorcas yẹn, ẹ̀yin náà ń dá fún. Ẹ ní bàjá. Ẹ wá mú sínú. Ìwà ni, ìwà tiyín ni ò jẹ́ kán dáwó fẹ́yìn. Ìwà tiyín ni ò jẹ́. Bẹ́ẹ̀ ni, ṣé o lè máa ṣépè fún mi báyìí kó sọ pé màá wá dáwó fún yín? And even speaking of Dorcas, I know she's shaking it. She's a little bit hot this time around. Why? Because mo ń gbọ́ show kan tó ń ṣe. Unlike her, kò kí ń sábà ṣépè lórí show ẹ̀. Bó ṣe ń fìkanra ṣépè, you are getting to her gradually. And one thing tí mo fẹ́ kó mọ̀ ni pé Dorcas, do not curse your members. Bẹ́ẹ̀ni, do not ṣe kí ni, curse your members, because bó ṣe wà yẹn, mo mọ̀ pé she's going through some things right now. Ó tiẹ̀ try náà, ó lè gbé mọ́ra, ẹlòmíì àti break down. She's taking everything in. She's going through some phase right now. But Dorcas, do not curse your members, because these are the people that stand by you. Bẹ́ẹ̀ni, torí pé o kì í ṣépè fún wọn, o kì í kó yẹ wọn kéré náà sì fẹ́ dúró tì ẹ́ o. Torí technically àwọn the other side, àwọn apá òsì, all they were thinking is that ṣe kí ni, they can go, well, they will be friends with Mesoro because they want to bring you down. They will be friend. Kì í ṣe màmá tó ń sá kiri, tó ń wá validation kiri, tó ń kérò mọ́ra kiri. They will be friends with anybody because they want to bring you down. So the only people you have now is your fan. And if I want to be honest with you, mo tẹ̀ sọ pé mo máa sọ kínní, mo ti gbàgbé ni. Ní pé don't do anything for now that will offend your fans. Tó bá fẹ́ ṣe show ẹ̀, ṣe show ẹ̀ that align with your fans. Just kọ́kọ́ dúra ẹ̀ ná kó tó do anybody. Bẹ́ẹ̀ ni. Du ara ẹ̀ ná kó tó do anybody. Do fan base ẹ̀, because nǹkan tó fẹ́ crack, wọ́n mọ̀ pé tó bá ti crack fan base ẹ̀, torí ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe jáde wípé decide where you are. Tó ń sọ fáwọn èèyàn pé kán decide ibi tán wà, because wọ́n mọ̀ pé tó bá ti crack fan base ẹ̀, wọ́n ti crack ẹ̀ nìyẹn. So this is the time that you have to guide everybody that belongs to you. This is not the time for you to do show that will be against your fan base. No, this is not the time. This is the time for you to shake it, for you to guide your fan base, Odo Nation yẹn, with everything you got. Because this is one of the rarest fan base lórí social media. Ẹ̀kan ló máa pè wọ́n and they will answer you more than 1,000 times. Ara nǹkan tó ń fún everybody ní headache lórí social media yẹn ni. They are the only fan base. Kì í ṣe èrò, kì í ṣe pé kárìkà pọ̀, kì í ṣe èrò èèyàn ni wọ́n o, kì í ṣe pé kíní o. Ara àwọn characteristics táwọn apá òsì rí nìyẹn o tó fi ń bẹ́ ẹja o, bóyá kò tí ì yẹ débẹ̀. Kì í ṣe èrò èèyàn ni wọ́n o. Àwọn èèyàn tó máa pè lẹ́ẹ̀kan tó máa dáhùn ní more than 20,000 times. Ẹ̀ẹ̀kan péré ló máa pè wọ́n.
Ní apá òsì ń bẹ̀yẹn, ìyá yín máa ké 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 pé ẹ dáwó fún mi, owó yìí ò tí ì pé ẹ tí ẹ dáwó fún mi, ẹ̀rín lẹ máa mọ rí. Ó ti bá wọn jà, bá wọn jà, bá wọn jà, wọn yẹn ò ránṣẹ́. Kì í ṣe èrò èèyàn ló ní. Èèyàn yẹn dẹ̀ rèé, wọ́n fẹ́ take care. So mo fẹ́ kó mọ kíní kan pé ìjà yẹn is to get your people. Nǹkan tó ń accuse ẹ pé òun ṣe, they try it with your team, it doesn't work. Wípé ẹ jagbà ni, wọ́n fẹ́ já àwọn èèyàn gbà, wọ́n fẹ́ lé àwọn èèyàn lẹ́yìn ẹ̀. The narrative of money laundry, torí pé wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn sá fún ẹni. The narrative of wọ́n máa ń kú nínú team yín torí pé wọ́n fẹ́ káwọn èèyàn sá fún ẹni. This is not the time for you to be gambling with your fan base. No. Even if you like it or not, pẹ̀lú pé Ọlọ́run tiẹ̀ wà lórí ìtẹ́, àwọn kan ti yọ́ lọ tí ìwọ gan ò ní mọ̀ for now, because you cannot account for a lot of people. They have successfully gotten some people, even if you know or you don't know. So this is not the time. This is the time for you to stand by them 100% because they stood by you. Wọn ò tiẹ̀ rò lẹ́ẹ̀mejì. Wọn ò tiẹ̀ rò pé bóyá òótọ́ náà sọ, bóyá irọ́ náà sọ. They stayed. This is not the time for you to be showing, doing shows that we have issues with them or be shaping for them. Àbórí yín ṣe kinní kò rí pépè tó ń ṣẹlẹ̀ àwọn yìí tá a gbé. This is the time for you to stay gallantly and ṣe kíni and support your people. If what they wọ́n ní ọbẹ̀ tí baálé ilé ò kí ń jẹ, ìyáálé ilé ò kí ń sè. Nǹkan tó bá fẹ́ ló máa ṣe for now, so that wọ́n á mọ̀ pé you stand gallantly for them. Because at the end of the day, if you are not careful, those people, they are using reverse psychology on you. Bẹ́ẹ̀ ni, reverse psychology náà ń lò lé ẹ lórí to get your people. Tó bá dẹ̀ rí pé o ti ń fall, o ti ń bow sí pressure, if you are not careful, even directly or indirectly, you're bowing for their pressure. You are bowing to their pressure rather. Torí they want you to lose that fan base so that by the time they crack it open, everybody will come to them. So by you shaping for them or doing shows that we ṣe kíni, that tó máa jẹ́ kẹ́yìn méjèèjì forí gbárí, you are losing, oh my dear, and you are making your enemy smile. Ó ní mo sọ pé you have one of the strongest, even Momo cannot try it, strongest fan base on this social media. Number one, they are strong-minded, they are educated, and they get money. Wọ́n máa ń support dáadáa. They support you, they support your dreams. In fact, you are not Dorcas, you are not Ìyá Odo, you are not the team leader if not for the fan base tó ní so strong. They support you, no question asked. They are there for you. They support you, they love you genuinely. So this is not the time for you to be gambling with them. Torí àwọn ọ̀tá ganu síbẹ̀, wọ́n fẹ́ bẹ́ẹ̀ kérò, wọ́n yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. O ò lè tètè notice. But look at how they stood by you when these whole things break down. They stood their ground for you. So o ò gbọ́dọ̀ máa gamble pẹ̀lú wọn. Wọ́n ní so Sisi Alágbo, ṣe rí mo sọ kíní kan, mo ní Sisi Alágbo tó ti lọ ṣe advert 7 million plus lọ́dọ̀ Dorcas. Ó ti da wàhálà o, torí mọ̀mọ́ wọn ò ní gbà o. Mọ̀mọ́ máa sọ pé ọ̀dọ̀ àwọn náà ti wá copy bọ́n ṣe ń tàgbò. And I know Sisi Alagbo stayed with Dorcas. Why? Because it was only Dorcas that stood by her nígbà tó ní issue pẹ̀lú ọ̀rọ̀ Engineer Alagbo ńgbà yẹn. So because Eniola Sisi Alagbo called into the bullying show you did for her, she suddenly ọmọ Ewúrẹ́ Nation. Alujo FM, that is Lizzie's Adotoshi blogger, is suddenly belongs to you. Nǹkan tí ò yé mi nìyẹn. Because you gave him 100K. Dey play oníwọ̀nranwọ̀nran. I really love how Layo Shit is posting and resharing all updates. I enjoy you being triggered. It's a whole vibe seeing you manipulated and triggered. Momo na nuisance. Òun ni mo sọ kíní kan, mo ti sọ kíní rí níjọ́ tí gbogbo rádaràda ìṣẹ̀lẹ̀. Mo ní wọ́n ti get yín. Àwọn haters, Tí àwọn haters bá fẹ́ wá fún yín, wọn ò ní ṣe show fún yín, but wọ́n máa tọwọ́ bọ brain yín because they know that your brain is like a size of a mouse brain. They know that your brain is like a size of a mouse brain. So it's easier for them to ṣe kíni, for them to tọwọ́ bọ̀. For you to come out and tell us pé torí Dorcas náà ṣe ń ṣe show fún yín, come on now. Ṣé Dorcas ló forúkọ yín sí? Ṣe bẹ́ẹ̀ support Lizzy? Ṣé Dorcas ló forúkọ yín sí Lizzy lẹ́nu ni? Ibi tí mo fẹ́ kẹ́ ti gbà wò ó nìyí. You supported Lizzy now. Kì í ṣe Dorcas ló forúkọ yín sí Lizzy lẹ́nu. Lizzy ṣì ń ṣépè fún yín up to today. So kí ni ti Dorcas? Ẹ̀yin ní issue yín pẹ̀lú Lizzy, ọ̀tọ̀ nìyẹn. Dorcas ní issue pẹ̀lú Lizzy, ọ̀tọ̀ nìyẹn. So pé ẹ rò ó pé tẹ́ bá ti lè bá Dorcas jà, wọn ò ní máa bu yín mọ́. Irọ́ ni. Tó bá ti rí pé gbogbo ẹ̀ dancing, wọ́n sì máa update fún yín. In fact, ṣe mọ̀ pé Dorcas ò fún wọn material? Ẹ̀yin lẹ́ ń da gbogbo nǹkan tó wà lọ́wọ́ yín jáde. Tí Dorcas dẹ̀ rí fẹ́rẹ́fẹ́ ni. Tó bá ti ṣe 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 léyìn sí by the same thing náà ni, repetition ni. Lẹ́yìn yẹn, wọ́n máa padà sórí yín torí you are a customer dáadáa ni. Customer dáadáa ni lẹ jẹ́ fáwọn people wọ̀nyí. For you to think ní 2026 wípé torí Dorcas náà ṣe ń bu yín, ibẹ̀ mo ti mọ̀ pé wọ́n ti finger brain. Ẹ̀yin lẹ́ ń da material síta. Ẹ gbọ́ nǹkan tí Amẹ̀bọ aṣẹ́wó sọ ni. Ó ní, "I love the way Layo is reposting everything." Ṣé wọ́n rí content látọ̀dọ̀ Dorcas ni? No, ọ̀dọ̀ yín náà ti ń rí content. Bẹ́ẹ̀ ni, wọ́n ń trigger yín pé nǹkan tó ń sọ nìyí o, nǹkan tẹ́ ẹ ṣe nìyí o. Wọ́n ń trigger yín torí pé ẹ ní ṣé mọ̀ tó bá pèèyàn ṣẹ́ rí nǹkan tó ń pèèyàn ní èèyàn ńlá, kì í ṣe orúkọ o. It's more than orúkọ. Kì í ṣe kéèyàn máa ṣe wọ́nranwọ̀nran o, kì í dẹ̀ ń ṣọjọ́ orí o. It's how you be able to manage or handle very, very dicey situation. And mama cannot handle anything. That is a fact. Kì í ṣe pé kíní tí ìjà bá bẹ́lẹ̀, mama ò lè settle ẹ̀. Mama cannot handle anything. She can't settle. Ó yá, ẹ fún mi. Quarrel mélòó ló ti settle? Àfi kó tún dákun. Quarrel mélòó ló ti settle? Àfi kó dákun. Mama cannot settle anything. She doesn't have that, ṣe mọ̀, that skill téèyàn ń pè ní àgbàlagbà. So the respect skill yẹn làwọn èèyàn máa ń respect. Ọgbọ́n orí lèèyàn máa ń respect, kì í ṣe age. Age is just a number. Òun là ń rí lórí social media pàgbàlagbà ló ń ṣe bí ọmọdé. Àgbàlagbà ló ń finger brain yẹn. They are triggering you for you to dàtọwọ́ ẹ lẹ̀, for you to think that they are not going to abuse you anymore. How can you even make that deal? How can you make that deal? For you to think that they will not talk to you anymore, for you to think that they will not insult you anymore. Kò possible. They will always insult you. They will always come for you. In as much tí Lizzy ò bá ti fi yín lẹ̀, ah, they will always come for you. Èmi ń kà from the two side ní o, ẹ máa gbọ́ o. "We never started o, you just dey cry. Wàá sáré bíi kí bàtà ẹ̀ já. Wàláì, you go need up to 10 students before you go meet up to one amebo student. Na your matter small pass. Na small Layo did to you. A máa fi ayé ẹ̀ catch cruise." Ṣètìlẹ́sìn. Look at all these people. Ẹ máa rí pé they are nobody. So if they have to agree with Layo just because you have to say that na small Layo did to you, ẹ máa fi ayé ẹ̀ catch cruise. I think that's from Amebo, yes, because kí ni orúkọ yẹn crop out, but I know from the red kíní oló máa ń lo red kíní yẹn, red background láti update. You have to go and side with Layo. Ẹ wo, ó yá, ẹ dà lọ, ẹ jẹ́ kí gbogbo yín parapọ̀, ẹ máa túká last ni. Ṣe mọ̀ pé ọ̀tẹ̀, all of you join together because of ọ̀tẹ̀. All of you ẹ̀ ń ṣe polarization because of ọ̀tẹ̀. Ẹ máa túká náà ni. Ṣé ẹ nífẹ̀ẹ́ Láyọ̀ ni àbí Láyọ̀ nífẹ̀ẹ́ yín? Òun sọ pé one amebo student is going to àwọn tó kọlà sóhun yẹn. Kí lè show wo gan lẹ̀ ń ṣe gan? Ṣẹ́yìn ń ṣe show àbí kẹ́ drop 3 minutes voice over? Mọ̀mọ́ mi amebo, ẹ pẹ́ fún wa.
Ṣé rí, it's always, let me tell you something. It's always the people that always feel like they are superior to other people. Péyàn tí ẹ̀ dákẹ́ ó ń wò yín. Péyàn tí ẹ̀ dákẹ́ ó ń wò yín doesn't mean that you are superior. Wọ́n ní ká dọ̀bálẹ̀ fún rárá. Ìyẹn ò sọ pé ká má lọ rọ náà lọ. Bẹ́ẹ̀ ni, doesn't mean you are superior or you have everything more than anybody lórí social media. Amebo used to think that they are, òun gan fún ara ẹ̀ kò lè ṣe show. Mo máa ń sọ kinní kan, mo ní Dorcas ti gentle. Ṣé Amebo lè ṣe show ni? Ọjọ́ wo ló ti ṣe show last? Ó yá. Àwọn students tó ń drop kinní, wọ́n máa máa jẹun pàṣàpàṣà báyìí lórí fídíò, wọ́n máa máa jẹ kinní kan lórí fídíò, wọ́n kọlà sóhun, wọ́n máa ṣe 3 minutes video. Ṣé nǹkan tẹ́ fẹ́ fi bá Dorcas jà nìyẹn? Ṣé mọ̀ pé àwọn ọmọ Dorcas ò lè tí ì tan kámẹ́rà kan sọ pé àwọn fẹ́ ṣe dá padà? Ibi tí mo sọ pé kẹ́ ti bẹ̀rù wọn nìyẹn. Torí wọ́n ń gather gbogbo nǹkan tó fẹ́ sọ. Ẹ̀yin nìkan lẹ̀ ń pín wèrè ṣe. Àtọ́jọ́ tẹ̀lé ń ṣe náà kò add any value, kò túrun kankan, kò move anybody, kò move anybody. Ó wá sọ pé one amebo student, one amebo student níbo? 3 minute show. Ṣé na 3 minute show they dey do here? Ṣé 3 minute show náà ń ṣe ń bí? Ọlọ. In what level now? They no get Dorcas money. Yes, àwọn student ẹ̀rọ tó bá kó gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn papọ̀, wọn ò lówó tó Dorcas, wọn ò kàwé tó Dorcas. Most of them gan, wọn ò rí ìta mi rò wọ́n travel rí. The way they talk, you will know that they are just, ah, ọmọ yẹn wọ́n tètè já ọyàn lẹ́nu ẹ̀. That is just it. This is not social media. That's not what they call social media. You will sit down, you go do show, you go do show. Bó ṣe ń parí kan ló máa máa ṣe kan. Bó ṣe ń parí one hour show, ẹ̀ rí lè tí mo ṣe yẹn, 2 hour show ni mo ṣe, ló tún máa máa ṣe míì. Tó bá mọ̀ pé o ready láti ṣe show lórí social media, bó ṣe ń parí kan ló máa máa ṣe kan, ló máa máa ṣe míì, ló máa máa ṣe míì. So gbogbo àwọn eléyìí táwọn ọmọ yín drop 3 minute video, so 3 minute video lẹ́fẹ̀ẹ́ fi dá bá Dorcas jà, you have to be joking. If you are coming, you have to come correct, you have to come prepared. Dorcas guest speaker àkà rárá. Ẹ jẹ́ àka mẹ́ta, ẹ jẹ́ àka adé adé, ẹ jẹ́ àka ọmọ ọlá, ẹ jẹ́ àka mọ̀mí gbé bọ́dì, ẹ jẹ́ àka kí lorúkọ, ah, sister yìí, TK. Wọ́n sì pọ̀ ń bẹ́ẹ̀ o. Ọmọ tó ṣe bẹ́ẹ̀ dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tán bá jókòó tì yín, ẹ̀mí yín àtẹ̀yìn àti ìyá yín, ẹ̀mí yín máa fẹ́ bọ́ sórí social media. Wọn ò tí ì ṣe show, wọn ò tí ì ṣe show tẹ́ ẹ̀ fún wọn ní. Ṣé threat lélẹ̀ báyìí? This is an empty threat. Bẹ́ẹ̀ ni, òun ni mo sọ pé mo díẹ̀ ọmọ amẹ́bọ̀ 24 minutes ní highest, kó ṣe 2 hours show back to back. Kì í ṣe pé kó ṣe lẹ́nìí, kó di after like 10 years kó tó tún padà wá. Back to back. Òun ni mò ń sọ fún yín, wọ́n á gbé yín sáré, wọ́n á gbé yín sáré. Àwọn ọmọ yẹn kàn update ni wọ́n fẹ́ jà bọ̀. Bẹ́ẹ̀ ṣe ń feel funky ló máa ń funny sí mi. Kò sí anybody tó lọ́rọ̀ anybody. À á ṣe show débi pé kò ní sí show mọ́ ni, kì í ṣe pé kinní. À á ṣe show débi pé kò ní sí show mọ́ láti ṣe. Update là ń kà yìí o, ìjà ò tí ì bẹ̀rẹ̀ o. Gbogbo nǹkan tó wà lọ́wọ́ yín lẹ ti dà á lẹ́yìn o. Update là ń kà yìí o. Àwọn dẹ̀ ń reply yín pé kẹ́ má rò pé ẹ̀yin nìkan lẹ ní wèrè lórí. Gbogbo èèyàn ló ní monopoly of madness now. Ẹ má rò pé ẹ̀yin nìkan ló ní wèrè lórí. Dorcas mú àwọn ọmọ yẹn mọ́lẹ̀ ni, kò fẹ́ kán ṣe show. Bó ṣe rírú àwa yìí, freelancer ni wá, kò sí anybody tó lè mú wa mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, because a máa ṣe show, a dẹ̀ máa ganu sí. One thing I hate most in this life ni pé ẹ má rò pé ẹ̀yin nìkan ni. Mo hate kéèyàn máa feel like bíi pé èmi mo tó báyìí. If you see amebo o, pride ló jẹ́ kó kọrú kíní o. You will not see Odo Nation people write something like this, wípé we never start, wípé àti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ o. You don dey cry, wàá sáré bíi kí bàtà ẹ̀ já wàhálà. You no go need up to 10 students. 10 students yẹn, tẹ́ bá gba gbogbo show tó ń ṣe fún yín papọ̀, kò tí tó one hour before you go meet up to one amebo student. Na your matter small pass, na small ayọ̀ did to you. A máa fi ayé ẹ cruise ni. Dorcas is holding her team member. Hello, Mummy Biliki. So ẹ káàbọ̀ ma. Not to fight, not to talk. She's the one holding those people not to do show. But ẹ lè o ò lè rí ọmọ Odo Nation kó kọrú nǹkan bẹ́yẹn to make threats against somebody. Ẹ̀yin lẹ máa kọrú nǹkan báyìí and you will not want reply.
Ẹ fẹ́ kéèyàn sọ̀rọ̀. How can you think you can threaten somebody and you expect the person not to talk? Níbo ibo, ah, ibo náà ti ń ṣerú ẹ̀? Ṣé wọ́n gbẹ́nu anybody falágbàfọ̀ ni? Ẹ̀ ń sọ pé ẹ máa lé Dorcas léré. Ìyá yín, no, ìyá ìyá yín, wọn ò bí yín dá. Bẹ́ẹ̀ ni, ìyá tó bí ìyá yín, bẹ́ẹ̀ ni, àti mọ̀mọ́ wọn, wọn ò bí gbogbo yín dá. Èmi ṣe mọ̀ nǹkan tèmi ń dúró dè. Èmi ń dúró kí Dorcas fún àwọn girls yẹn ní go ahead ni. Ẹ fẹ́ fàyè ẹ̀ cruise, a máa fàyè tiyín gbá volleyball bí báyìí. Ẹ ṣí èrè ni ẹ̀yin wo. You are a faceless channel like all of us now. Your students too, they are faceless. Àwọn ọmọdé yìí, wọ́n gbójú síta, kì í ṣe pé kínní. So how can a faceless channel be threatening somebody wípé o máa gbé sáré torí pé o fẹ́ cruise? Ó ṣí èrè ni. Yàtọ̀ sí pé kó gba kínní, ṣé ó ní any benefit tí Amẹ̀bọ ti ṣe fún anybody lórí social media? You are just there torí pé o fẹ́ bully Lizzy ni now. Àwa gan máa tún gbé wá pé gbogbo nǹkan tẹ́ fi ń ṣeré yẹn, àwa ò máa rán yín ṣẹ̀, àwa máa tún gbé wá fún yín ni. You are only there because you want to bully Lizzy. That is the only reason tó fi wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, you want to bully Lizzy, torí ẹ̀ ló ṣe mú ọ̀rọ̀ Láyọ̀ síbẹ̀ pé Láyọ̀ ṣe kékeré fún Dorcas. You are there to bully Lizzy, ó dẹ̀ ń gbowó lé lórí. So kì í kò sí ọ̀rọ̀ anybody tó wà lẹ́nu anybody. Àjọ máa da gbogbo ẹ̀ lẹ́yà, máa tún ṣàní oníkálukú máa respect ara ẹ̀ at the end of the day. So you can't come here and be making empty threats on people. Ó ní mo sọ pé Dorcas, ṣé àwọn ọmọdé ilẹ̀ náà, ìwọ ayọ̀ yìí ti pọ̀ jù náà. Àwọn wèrè wo ni ọmọ amẹ̀bọ̀ àbí wọ́n ṣe èrè papọ̀ àti amẹ̀bọ̀ àtàwọn ọmọ ẹ fẹ́ ṣe èrè papọ̀ ni? Ẹjọ́ ya wèrè papọ̀ ni. Ẹ̀yin ọmọ wo? Ẹ̀yin ọmọ tẹ́ ẹ kọlà sóhun tó yẹ pé 20K lẹ̀ ń sọ fún wọn per month, ṣé ẹ ya wèrè papọ̀ ni? To match who? Dorcas, ó ti gentle o. Ìwọ ló ń jẹ́ kí gbogbo kinní rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ yìí. Èèyàn gan tún gbọ́dọ̀ gentle díẹ̀ ni, àbọ̀ ní gentleness. Ìwọ gan ṣí àwọn kinní nílẹ̀, kó ṣí wọn lẹ̀ fún wọn jàre. Let them feel it. Leave the wolves alone. Jẹ́ kán tí ẹ̀yà láyà wọn, kán fa pátá wọn ya. Àwọn wo? Àwọn ní 2 minute voice over, na so they dey do am. Ṣèbí torí monetization ní amẹ̀bọ̀ fi wà ń bẹ̀. Máa fáwọn yẹn 20 20,000, kò lè gbà bí 1K per year, per month. Ẹ jẹ́ kó rí yín pé o, ẹ jẹ́ kó rí yín pé o. Kò máa gbé fídíò ní fídíò. Ṣé amẹ̀bọ̀ yá, tell us what one thing that is important about you, nǹkan tó ti achieve látijọ́ tó ti dórí social media. Àti ẹ̀ lè ka ti Dorcas, a lè ka impact tó ti ṣe sínú life àwọn èèyàn tó bá tiẹ̀ fi bí sú, aṣáàṣì lè ka impact ẹ̀. Amẹ̀bọ̀, tell us one particular thing tó ti ṣe lórí social media ẹ̀ fún anybody tí ò bá ṣe pé tara ẹni. Wàá gba advert, wàá jẹ́ káwọn èèyàn máa send the voice kan máa fi búyàn, wàá gba monetization. Have you helped anybody? No. So eré wo ló fẹ́ gbẹ́ anybody sá? Ṣé irú tiẹ̀ ni? Ìwọ ò ní fans. Ṣé o ní fans ni? O ò ní fan base náà. Lẹ́yìn ìwọ àtàwọn student yẹn, you no get fan base. Ìwọ àti student ni tẹjọ ń pín wèrè ṣe ń pín voice note kiri. Yóò rò pé ọ̀rọ̀ voice note ló ń sọ mí báyìí. They are talking about people making impact. Ìwọ kọ́. Bẹ́ẹ̀ ni, you are not even a boss because nobody know you. Bẹ́ẹ̀ ni, you are not a boss. You are just as faceless as irú èmi báyìí ẹlẹ́yà tí mu. You are faceless as well. You are not a boss. If you are a boss, people will know you. Wọ́n lè má mọ àwọn student tó wà lọ́ndà ẹ o, bí àwọn student MHM, wọ́n lè má mọ àwọn student tó wà lọ́ndà ẹ, but you are not a boss. You are a faceless person like me. So ìwọ kọ́ ló máa wá fún yàn ní threat mi báyìí. Ó ṣí eré ni. Ṣé ọmọbìnrin yẹn ya wèrè ni? Bọ́sẹ̀ àbí kí náà ń porúkọ ẹ̀? Ṣebí gbogbo nǹkan tó mọ́lé ayé ẹ̀ ni pé kó múyàn wálẹ̀. You were jealous of Alabike. You ò fẹ́ kó rí àánú gbà. You don't care as long as that girl suffer. That is what you are all about. Really, Kisu, I have been following Mama since 2014, but unfollow her the moment I noticed she want what she want to do with Dorcas again. I swear. Ọlọ́run, God bless you. Ọlọ́run, I swear. It doesn't make sense. Gbogbo ayé ló máa bẹ̀yìn. Ẹ lè mọ̀ mi Ọlábọ̀dé, ẹ káàbọ̀. Gbogbo ayé ló máa bẹ̀yìn. Ẹ bú ìyá ọmọ yẹn, ẹ ṣépè fún ìyá ẹ. Ẹ sọ̀rọ̀ sí ọmọ ẹ̀. Ọmọ yẹn má ṣe ń bẹ̀yìn wípé, ah no, èèyàn tí mo bá sọ̀rọ̀ nígbà tí mo ní problem yẹn, ah, ẹni yẹn, she's a good mother. Ẹ kì í ṣàbíamọ, ẹ kó sì lọ. Ẹ fẹ́ gba information ọwọ́ ọmọ yẹn kẹ́ lè wá fi ṣe show ni. Ẹ̀yin nìkan ni mo rí rí tó jẹ́ pé irú tiyín, torí pé ẹ fẹ́ gba information ẹ̀ lẹ ṣe ń pè.
Ẹ wá gbé, ẹ wá fi code gbé ọmọ ọlọ́mọ bíi pé kó rí fún mi bí mo ṣe rò sí ẹ. Ṣebí àmọ́ ìgbà tọ́mọ yẹn wà ń bẹ̀ yẹn, ṣe bẹ́ẹ̀ ṣe show fún mi, ò rò pé wọ́n fi show yẹn hàn Dorcas. Ṣe bẹ́ẹ̀ bú indirectly, tẹ́ sọ pé Ọlọ́run ló mú. Ṣé ẹ rò pé àgbàgbé gbogbo kìíní ní ká kan fi gbogbo ẹ̀ lẹ́ẹ̀ka kan dákẹ́? Kì í ṣe pé anybody gbàgbé anything. Ẹ ṣe show fọmọ yẹn ìgbà tó ní problem. Ẹni ẹ̀ mọ̀ nǹkan tó máa ń wá Nàìjíríà yẹn gan, kìíní kan ṣe kìíní kan. Hello, hello, mọ̀mọ́, fugitive ni ẹ dé Nàìjíríà ni. Fugitive ni yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ̀yin ẹ dé Nàìjíríà kẹ́ tó mọ̀. Ẹ dé Nàìjíríà kẹ́ tó mọ̀. Wọ́n máa gbé yín bó ṣe gbé Maureen ni, kì í ṣe pé kìíní. Ṣebí torí ẹ̀ lẹ̀ ṣe lọ Nàìjíríà. Tó bá ṣọ̀ fún yín, ẹ̀yin ẹ lọ Nàìjíríà kẹ́ lọ wò ó bóyá lóòótọ́ ni. Ẹ̀ ń sọ pé èèyàn kan ẹlẹ́wọ̀n ni, ẹ̀yin gan ẹlẹ́wọ̀n ni. Ọjọ́ tí yín ò ti pè ní. Ẹ̀yin gan ẹlẹ́wọ̀n ni yín. Ọjọ́ tí yín ò ti pè ní. Moving on. Amẹ̀bọ̀, ṣọ́ ara ẹ o. Ṣọ́ ara ẹ o. Àti wá àtàwọn student yẹn, jẹ́ kó rí yín pé o. Àwọn èèyàn ò bẹ̀rù yín o. Torí mi mọ̀, òun ni mo sọ pé impact wo lo ní, fan base wo lo ní. Ṣebí everybody àkàn rìn kiri, wọ́n kàn wá ganu, wọ́n kàn wá gbọ́n nǹkan tẹ́ ẹ sọ, wọ́n kàn rẹ́rìn, wọ́n kúrò ń bẹ̀. You don't have any impact. You have not done anything to impact anybody's life. You have not done anything except anything that is selfish to you. Lẹ́yìn kò gba advert, gbogbo ẹ̀ àpò ara ẹnìkan ló ń lọ. Doesn't like anyone to be like her or supersede her. She likes her. Yes, she's envious of you. Tó bá yẹ pé Dorcas ò ní fan base tó ń dáwó fún, màmá ò ní bàjá o. Torí pé she wants people, òun ni mo sọ, she want people to leave Dorcas. That's why she altered the statement wípé if you are pick a side, because she knows that generally she has an advantage of people running to her. But àwọn èèyàn ti gbọ́n. This is 2026. Tó o bá gbọ́n, o ò lè gbọ́n mọ́. It's just a name. It's an empty name. It's like a apple that has rotten inside. Nobody cares anymore. You have done this too many times for people not to understand you. You have done this. Báwo mo ṣe máa bẹ́ẹ̀ jà tí màá sọ pé káwọn èèyàn mú between me and you? Does it make any sense? No. Torí pé ẹ fẹ́ kó àwọn èrò ọmọ yẹn, ẹ̀yin gan lẹ fẹ́ jagbà. Ẹ wà mọ̀ pé bó ṣe máa rí ni ilẹ̀ fi wá change ẹ, tẹ fi wá switch ẹ̀ lé ọmọ yẹn lórí. Ẹ máa gbọ́ aṣẹ́wó plug, aṣẹ́wó plug ló máa pa wá sórí social media. Ó ní, "You see how momo na nuisance." Ọ̀rọ̀ ìpọ̀. Is screaming 1 million like rabies dog on her show. Na this page momo dey sleep. Momo, instead of that misery 10K, 20K owó ibojì that you kept using to buy all the ebi days. Ah, àbí mi mọ̀ kọ́ tẹ́ pè ní yẹn in Naija giveaway. Gbé Gẹ̀ẹ́sì and dash 1 million and dash one person 1 million. I want to check something. Ó ti yé mi nǹkan tó kàn sí. Ṣe mọ̀ pé mọ̀mọ́ mọ̀mọ́ gan, ṣé mọ̀mọ́ ń ṣe give away ni? Àwọn yẹn ò kí á mo fún ní kinní kan. Mo ní ọjọ́ tí mo ti bẹ̀rù mọ̀mọ́ àgbàlagbà, exactly ma. Ọjọ́ tí mo ti bẹ̀rù mọ̀mọ́ ní ọjọ́ tí mọ̀mọ́ tí wọ́n lọ sọ fún bọ̀bọ́ àfa yẹn. Ẹ rántí ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín tó sọ pé gbogbo yín, ṣé bọ̀bọ́ àfa yẹn ni? Ẹ bọ̀bọ́ àfa kan báyìí pé gbogbo yín mo ṣáà ń fún lówó, mo ti fún wọ́ lówó rí. Bọ̀bọ́ yẹn sọ pé mà níbo? Ah, ọlọ ẹ̀sìn yẹn ọlọ, mo máa ń rántí, mo máa ń rẹ́rìn sometimes. Tó yẹn sọ pé èmi, ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé kíní receipt tí ẹ fi fún mi lówó. Èmi ò gbowó lọ́wọ́ yín rí o. Èmi àti yín, ọjọ́ wo la jọ sọ̀rọ̀ owó? Ẹ fún mi lówó rí o. Bọ́ ẹ dẹ̀ ti gbé fún gbogbo ajé pé ẹ ti fún bọ̀bọ́ yẹn lówó rí. Ṣé tó bá ń fúnyàn lówó, ṣé o máa gbàgbé ni? Tó o bá dẹ̀ fúnyàn lówó, èèyàn ń gbàgbé irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà. Ẹ dẹ̀ ń sọ pé ti fún mọ́mọ́ ò kì í ṣe give away náà. Níbo ni bọ̀bọ́ ti fẹ́ rí? Lẹ́yìn kó pé 10K, 20K ló fi ń buy love. Dorcas máa ṣe tán ni. Òun ni mo sọ pé ta ni ó lè gbé Gẹ̀ẹ́sì kó kọ́ irú ilé yẹn fún yàn lórí social media? Dorcas ni. The fan base choke, the fan base choke, choke báyìí ni ó choke everybody ni. Ta ló lè ṣe Christmas party lórí social media tó máa pe gbogbo fans ẹ̀, tó dẹ̀ máa ṣe party? Dorcas ni. Ta ló lè empower èèyàn 1 million plus? Kò ń mú kékeré o. Tó bá fẹ́ empower èèyàn, ẹ wo Alábìkẹ́, ẹ wo kí ló ń porúkọ bèbí Mega àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dorcas empowerment, 100,000, kìíní kan thousand. Ta ló ń ṣe? Ta ló ń rántí àwọn fan base yẹ lórí social? Bí Dorcas ṣe ń gbà tó, ẹ jẹ́ kó dìgbà Christmas.
Gbogbo àwọn tó support ẹ̀ last year, adìyẹ kọ̀ọ̀kan ló fún wọn pẹ̀lú ìrẹsì. Gbogbo àwọn tó support ẹ̀, gbogbo àwọn girls tó ń ṣiṣẹ́ fún ẹ̀, ta ló ń ṣerú ẹ̀? Kò sí. So the fan base na kì í ṣe, it's not 20K náà fi ń ràn ẹ́. No, it's a lot of money. Bó ṣe wà yẹn, bó ṣe ń gbà tó, ó tún jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ń múlẹ̀, ó dẹ̀ máa ń múlẹ̀ tán ni. Á yọ gbogbo ọwọ́ ẹ̀ báyìí, á mú, á ṣe ní àṣepé. I notice that that bad thing about her, she's quick to start pouring people's secrets out. That is it. Ẹ rí up to today, secret tó sọ pé àwọn fẹ́ gbé jáde, wọn ò máa rí nǹkan kan gbé jáde náà. Ìyẹn láti ẹ jọ̀ọ́, ẹ bá wa kó ta, ẹ bá wa dà síta. Àṣírí gangan gangan tẹ́ ẹ sọ pé ẹ fi bàjá, gbogbo àṣírí ẹ̀ ló wà lórí fóònù yín, ẹ bá wa dà á ta. Ọmọ yẹn kúkú ti sọ, ó ní ẹ gbé jáde gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ anybody, ẹ gbé jáde. Àlùjọ tó ń kọrin, ṣé kò sí àlùjọ lè ní evidence pé wọ́n ní bàbá baby tó ní? Mo tún rí ibi tó ti ń bá wọn bọ́ wọn sọ̀rọ̀ wípé Dorcas kan ló lọ ọmọ. Ó yá, bá wa gbé evidence jáde náà. How dodo any other bloggers are doing well at all? Exactly. Ó yá, bá wa gbé evidence jáde, àlùjọ, wípé Dorcas kan ló lọ́mọ. At least ibi tó ti bá Dorcas, ó yẹ kó tiẹ̀ ní evidence. Oh, you are a sharp guy now, you are a sharp guy. Bá wa gbé evidence òun jáde. Ah ah, ọmọ ọgbọ́n ni ẹ̀ náà, ó kì í ṣe ọmọ òtè náà. Pé Dorcas kan ló lọ́mọ, pé wọ́n ní bàbá baby, pé òde ẹ̀ bá sùn, bá wa gbé evidence òun jáde. Mọ̀mọ́, ẹ kó evidence orí fóònù yín jáde, ẹ tiẹ̀ fún wa ní show. Kì í ṣe pé kẹ́ máa sọ pé evidence wa. Gbogbo nǹkan tẹ̀ ń ṣe ni pé you were looking for some things to use against her ní gbogbo ìgbà tọmọ yẹn ń finú bá yín ṣe. You were looking for things. Ah, mọ̀mọ́, mo bẹ̀rù yín o, to use against her ní gbogbo ìgbà tọmọ yín finú bá yín ṣe. Bọ́ ọmọ yẹn náà mọ ọ̀rọ̀ èèyàn tẹ́ ẹ jẹ́. Àjẹ́bẹ́ẹ̀ tó bá yẹ kó ti wẹ̀ sí yín lọ́wọ́ ni, ibi tá a wà ẹ̀kọ́ làbá wa. Gbogbo ẹ̀ ni mọ̀mọ́ máa dà síta. You cannot say wọ́n ti sọ ọ́ náà, wọ́n láwọn ò láṣìírí, but téèyàn bá tọ́jú àṣírí sí yín lọ́wọ́, kò tún yẹ kẹ́ wá tú ẹni yẹn láṣìírí gbangba. Mo máa ń sọ pé mi ò lè jọ́rẹ̀ẹ́ mi àbí kò tiẹ̀ jọ́ta mi gan, kó o fàṣírí kan sí mi lọ́wọ́ tí mo dẹ̀ mọ̀ pé kíní ó wà crucial, I will never come outside to come and say ká jà ju bẹ́ẹ̀ lọ, ká jà from heaven to earth. Mi ò ní sọ torí pé mo fẹ́ fi bẹ́ẹ̀ jà. Mo máa keep ẹ̀ ni because kì í kò sí nǹkan kan tó kàn mí pẹ̀lú ọ̀rọ̀ yẹn. But mọ̀mọ́, ah, mọ̀mọ́ wọn, Ọlọ́run, Ọlọ́run ṣàánú. Ṣé rí gbogbo àwọn tó kù síbẹ̀, wọ́n ti ṣe ọ̀rọ̀ àṣírí sí wọn lọ́wọ́ ni ẹ̀mí wọn ò gbé láti lọ. I fear since the day she started with Dorcas. Ọlọ́run, ẹ̀rù gan bà mí pé ọ̀rọ̀ yàbọ̀rọ̀ mi. Up till now, ọmọ yẹn ó sì ń dúró lórí respect yẹn ni. Ó dẹ̀ sì mú gbogbo àwọn fan base ẹ̀, ó hold wọn báyìí pé ẹ gbọ́dọ̀ ṣe show. Ah, ẹ gbọ́dọ̀ ṣe show, ẹ ṣáà fi gbogbo ẹ̀ lẹ̀. She hold them. Kì í ṣe pé ọ̀rọ̀ irú ọmọ ọlá yẹn, wọ́n mú oúnjẹ ni, wọ́n mú oúnjẹ pàtì báyìí mọ́ wọn lọ́wọ́ ni, wọ́n mú báyìí oúnjẹ ni. Àwọn dẹ̀rẹ̀ kì í ṣe Dorcas nìkan náà ń wá fún, wọ́n ń wá fún gbogbo àwọn ọmọ odó directly. Wọ́n ń kó fún gbogbo àwọn ọmọ mọ́mí gbé body. Tẹ́ bá mọ show, tẹ́ bá mọ nǹkan tó ń sọ fún woman yẹn. Ẹ̀yin ilẹ̀ ń sọ pé èèyàn ṣé Dorcas ń jealous èèyàn ni. Dorcas ò kì í jealous anybody now. Tí Dorcas máa ń jealous èèyàn, àwọn nǹkan kan wà tí mo máa sórí ìwọ ọmọbìnrin yìí, nǹkan tó bá mọ̀ ṣe ṣá máa ṣe lọ. Ṣe mọ̀ pé Fọlá ti wà lọ́dọ̀ Queen Mother? Tẹ́ bá rántí, there was a time there was an issue, ṣe ti understand this, nípa Fọlá, Queen Mother tó fẹ́ máa drag Queen Mother torí Fọlá. Then Dorcas said one or two things, ìyẹn lọ. Tó bá jẹ́ pé Dorcas ń jealous ni, kò ní jẹ́ kí Alábìkẹ́ kó tún lọ sọ́dọ̀ Queen Mother. Ṣe mọ̀ ṣá? Kò ní gbé Alábìkẹ́, Alábìkẹ́ tó jẹ́ pé ó ṣẹ̀ mọ́ ni, ó ti sáré empower ẹ̀, ó ti sáré push ẹ̀ lọ sínú movie industry. Alábìkẹ́ náà tún ti wà nínú fíìmù nsìn, òun náà ti ń ṣe fíìmù nsìn. Kò ní push ẹ̀ láéláé. Tó bá jẹ́ pé èèyàn kan tó ń jealous, àbí èèyàn kan tó wà envious, àbí èèyàn kan tó sọ pé torí pé eléyìí ti ṣẹ̀ mí, mi ò ní ṣe eléyìí fẹ́yàn mi. She's not that person. She just feel like nǹkan tó lọ́n sọ pé kì í ṣe, mo ti ṣe, mo ti kúrò lórí ẹ̀, next. Àwọn èèyàn tó kàn wọ́n dá nìyẹn. Kì í ṣe ẹ̀yin pretentious fellow tó jẹ́ pé, ah, mo ti ṣoore fáwọn èèyàn, wọ́n ti fi bí sú mi o, mi ò ní ṣoore mọ́. No, Dorcas, kò sí nǹkan tẹ́ lè máa ṣe fún, ó sì máa dúró. This is the reason táwọn èèyàn náà fi dúró tì pé irú èèyàn tó lè máa ṣe irú nǹkan báyìí.
She's actually she ṣe rò pé gbogbo nǹkan táwọn èèyàn ń ṣe fún kò hurt ẹ̀ ni. She's hurt, but she cannot help it. She has to continue doing it because she knows that wọ́n ní tá bá dijú kẹ́ni burúkú kọjá, ẹni rere máa kọjá now. Ẹ wo orú Alábìkẹ́. Alábìkẹ́ ò bá ṣe wà lẹ́wọ̀n by now if Dorcas has not interfered. Just a young mother of three, a young woman of three, kó wà lẹ́wọ̀n, kí làwọn ọmọ kéékèèké yẹn fẹ́ máa jẹ if Dorcas has not interfered? Nǹkan tá à ń sọ yìí kọ́ la máa sọ lórí ọ̀rọ̀ Alábìkẹ́. Ẹ wo Alábìkẹ́ tó ya fọ́tò kan lánàá, ẹ wo bó ṣe wá pretty, tọkọ ẹ̀ ti balẹ̀, tó wà òkè. Wọ́n ní at least by now she should know if you are being addressed as mommy, you should behave as one. God bless you. Ṣe rí dignity yẹn, àbí báwo mo ṣe dignity ni àbí kinní yẹn kò sí ń bẹ̀, kò sí. Àwọn èèyàn kan ti mọ mọ̀mọ́ o. Àwọn èèyàn kan tí ẹ̀ ń dá sọ̀rọ̀ ìtorí pé kí ni wọ́n bá Dorcas jà ni, bọ̀ kì í ṣe pé wọ́n respect mọ̀mọ́ o. Àwọn èèyàn kan kàn ń dá sọ̀rọ̀ ìtorí pé wọ́n ti ń bá Dorcas jà ni, kì í ṣe pé wọ́n ní any iota of respect fún mọ̀mọ́. There are some things tó jẹ́ pé you are supposed to know how to do. There are some things tó jẹ́ pé you are supposed to behave maturely. By now, kò yẹ kó jẹ́ káwa la máa máa kọ́ yín bó ṣe ń behave. Kò tí ẹ̀ yẹ kó make any sense pé àwa la fẹ́ kọ́ yín bó ṣe ń behave, àwa la máa kọ́ yín bó ṣe ń ṣe léyìí. No, no, you are at this age, báwo lẹ tún ṣe máa máa fi envy èèyàn tó ń bọ̀ lẹ́yìn? Ẹ́ báwo lẹ ṣe máa máa envy èèyàn tó ń bọ̀ lẹ́yìn? One thing is one thing. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, time ti lọ, kì í ṣe pé kinní. Àwọn ọmọdé ló ní life. Kò sí nǹkan tẹ́ lè máa bá Dorcas dù lọ́dọ̀ tèmi. Ẹ sì máa fi gbogbo ẹ̀ lẹ́fun ni. Àtorúkọ tó ń sọ pé ẹ orúkọ kan, gbogbo ẹ̀ sì máa bó ṣe rí nìyẹn. Tásìkò bá tó, ẹ sì máa fọmọ yẹn lẹ̀ náà, ẹ sì máa fi gbogbo orúkọ òun lẹ̀ náà ni. And she's still going to stand. That is it. O lè sọ pé ìwọ nìkan ni, ìwọ nìkan ni. Yes, ẹ̀yin nìkan ni for a long time. Create way for people too. Let people to shine. Wọ́n fẹ́ gbélé lọ́wọ́ yín. Ìgbà tó ọ̀gbà ń kọ́ gan, kí lẹ fi dà gan? Wọ́n fẹ́ jí godmother gbé, wọ́n fẹ́ jí vendor gbé. Látijọ́ tẹ tí ń gba vendor, ẹ gba vendor ju anybody lórí social media. Kí lẹ gan fi dà? Kí lẹ fi dà? Kí lẹ fi dà? Wọ́n ń copy yín. Ṣèbí téèyàn bá nífẹ̀ẹ́ ló máa copy ẹ̀. Téèyàn bá nífẹ̀ẹ́, ó máa copy ẹ̀ nìyẹn. Ọmọ yín, ṣèbí Tinabod ló ń porúkọ rẹ̀. Kí ló dé tó copy yín? Kí ló dé tó copy orúkọ? Òun ò lè create orúkọ fún ara ẹ̀ ni. If somebody loves you, they will copy the way you do. Ẹni torí pé ẹgbẹ́ ta lẹ sọ pé ẹgbẹ́ wá, ṣóbèsèrè lẹ sọ pé ẹgbẹ́ wá ni àbí ta ni? Àbí ṣé kí lórúkọ máà ní ìyá rẹ̀? Alhaji kínní. Ẹni torí pé ẹgbẹ́ wá lòun náà ṣe gbé wá. Ṣé ẹ bá sanwó, ṣé tó bá gbé musician wá fún birthday ẹ̀, ṣé o ò ní sanwó fún ni? Umbilical said she went as far as cursing her together with the newborn. Yes, she called. Ọlọ́run, ibẹ̀ yẹn mo ti change ẹ̀. There's no ṣẹ̀rí nsìn. Wọ́n ní what makes her different from Ìpín Mẹ́ṣọ̀? Èèyàn tó wà lọ́ndà yín tí ò ṣe nǹkan kan fún yín, ẹ dẹ̀ ṣépè fún, ẹ ṣépè fún ìyá ẹ̀. Ibẹ̀ yẹn mo ti lose ẹ̀ pé kí ni ìyá Dorcas ní ṣe pẹ̀lú gbogbo nǹkan tó gbogbo orí burúkú tẹ̀ ń ṣe lórí social media. Ẹ tún ṣépè fọmọ ẹ̀. Ibẹ̀ yẹn mo ti lose ẹ̀. Ọlọ́run, ibẹ̀ yẹn mo ti lose ẹ̀ pé ẹ kó sanlẹ̀, kí ló kàn wá pẹ̀lú tí ẹ kó sanlẹ̀, kí ló kí ni ẹ tẹ́ bá fẹ́ lọ, ẹ lọ. So ṣáyé fẹ́ pa látijọ́ tẹ́ ti fọmọ ọ̀lẹ́ báyìí, ṣáyé parẹ́ ni. She's too childish. Nǹkan tó ń ṣe yìí, ọmọdé ló yẹ kó máa ṣe, kì í ṣe àgbàlagbà bẹ́yẹn. Kì í tẹ́ ń ṣe irú ẹ̀yìn tẹ́ ẹ sọ pé ẹ ti build orúkọ. Ṣé orúkọ tẹ́ ẹ fi 22 years build lẹ fi ń ṣépè fọmọ tó ṣe bọ́ sílé ayé for 6 months? Ṣé orúkọ tẹ́ ẹ build for 22 years, ẹ̀yin lẹ kọ́kọ́ débẹ̀ ẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ lọ mọ́? The game has changed. That is one thing she doesn't understand, because ṣe rí ìgbà tó kọ́kọ́ dé yẹn, àwọn nìkan láyé fẹ́ gbọ́, àwọn nìkan láyé fẹ́ mọ̀, but Along the way, other people too created their own platform, but they cannot understand that, ah, báwo lẹni ṣe máa gbowó, ṣe báwa la kọ́kọ́ dé bí báyìí, kí ló dé tẹ́ni máa ní stronger base ju àwọn lọ? Ẹ̀yin èpè bully lẹ fi bẹ̀rẹ̀ iṣẹ́ tiyín. So àwọn èèyàn tó wà l'under yín, àwọn tó jẹ́ pé wọ́n fẹ́ wá ganu sí gossip ni. Foundation àti kìíní ọmọdé yìí ti fi bẹ̀rẹ̀ tiẹ̀. Kí sọ pé okay, kí sọ pé fracas náà lòun náà fi bẹ̀rẹ̀ tiẹ̀, but along the way she switched the game. She started doing giveaway, she started empowerment, she started helping people, helping kids, helping everybody. She started, ó bẹ̀rẹ̀ sí ń kóyàn mọ́ra. Ẹ̀yin dẹ̀rẹ̀, one time, one time kìíní ni yín, ẹ̀ kí ń gba di campy, ẹ̀ kí ń gba di campy. Of course, ẹ̀ gba di campy, ẹ̀ ní fans tó máa fún yín lówó nìyẹn náà. But èèyàn tó gba di campy, àwọn èèyàn sọ pé, "Oh, ọmọ yìí, ọmọ yìí dẹ̀ rèé, ó nínú tó dáa," because people are driven by sentiment. Dorcas understand this social media. Momo, game has changed, either you like it or not. Mommy Bilikisu sọ pé, "I hate her now with passion." Momo don't understand that the game has changed. Ẹ kí n gba di campy tẹ́ ẹ̀ ń sọ yẹn, nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn, ó wà lára nǹkan tẹ́ ẹ̀ fi ní àwọn fans tó ń fún yín lówó. Ẹ mọ̀ ni, because people are driven. Ẹ wo story Alábìkẹ́, story Alábìkẹ́, gbogbo èèyàn ló mọ̀ pé wọ́n fẹ́ fìyà jẹ Alábìkẹ́ ni. When Dorcas step in, a dẹ̀ rí gbogbo nǹkan tí Dorcas ṣe, tọmọ yẹn tó ètò jáde, "Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ boss lady, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ boss lady, wọ́n ti fẹ́ tì mí mọ́ bí báyìí, mi ì tiẹ̀ lówó mọ́tò gan, mi ì mọ̀ bí mo ṣe máa dé kóòtù, òun ló bá mi gbé lọ́ọ̀yà, ibo mo ti fẹ́ rówó sọ fún lọ́ọ̀yà, boss lady fóun ní kinní kan." Everybody tend to love that story. Why? Because ó ti mú attention àwọn èèyàn pé, "Ah, I help this person." Àwọn èèyàn feel like, "Oh wow, ìyá," because gbogbo èèyàn ló hate Lizzy as we speak. So when people realize that, ah, for nowhere, ọmọ ìdẹ́ ti bú Dorcas rí, Dorcas dẹ̀ tún jáde, ó wá ṣe kí ni, ó sì wá help ọmọdé yìí nígbà tọmọ yìí níṣòro, that means Dorcas is a good person. Everybody will want to ṣe kí ni, give her something. Kì í ṣe pé lórí Alábìkẹ́ gan lásán, ó jẹ́ pé Dorcas sọ pé, "Okay, mo ní ìdówó fún nǹkan báyìí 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 mo fẹ́," àwọn èèyàn máa sọ pé, "Ah, ọmọdé yìí, mo rántí gbà tó ṣe nǹkan báyìí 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 báyìí, ó yá." She believe in herself too much. Yes ma. Àwọn èèyàn á rí i pé, okay o, there is a story behind it. But ẹ̀yin tó jẹ́ pé tara yín nìkan lẹ mọ̀, ẹ gba di campy, àwọn tó wà ń bẹ̀ náà wọn ò fògo fólúwa. Why are you jealous of àwọn èèyàn tó ń gba di campy? Àlùjọ tẹ́ ń gbà tẹ́, ta ló fẹ́ dáwó fún yín torí àlùjọ? Tálùjọ bá rí èèyàn tó ń dáwó fún, kò ní wá máa sunkún lójoojúmọ́ lórí social media, kó máa kọrin, kó máa kọrin arò lójoojúmọ́. Àlùjọ, mo níbi tí màá fún ẹ ní 200,000, wàá lọ sí cemetery, wàá lọ kọrin fún àwọn bàbá bàbá mi tó ti kú. Bẹ́ẹ̀ ni, wàá máa entertain wọn bẹ́ẹ̀, torí bẹ́ẹ̀ lórí ẹ ti lè ta. She's not abiyamọ, I swear. She did a lot of things that is wrong, so she cannot understand that why are people following Dorcas, tó fi wá sọ pé wọ́n fẹ́ wá pé kò sí anybody tó lè kó èrò anybody ma, kò sí anybody tó lè kó èrò anybody. Oníkálukú léyàn tiẹ̀ lọ́tọ̀lọ́tọ̀ ni. Bẹ́ẹ̀ ni, if you believe that whatever is going well, ṣe rí ibi tẹ́tí máa mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti miss ẹ̀ lé ayé, àwọn tó bá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀ sí yín, you are blaming it on another person. Okay, mama, ẹ fún wa ní èèyàn tí Dorcas gbà lọ́wọ́ yín. That is it. If you want to avis, see her vis avis, I can see her. Oh, vice versa. Oh, sorry, vice versa. Tẹ bá rí èèyàn, màmá, ẹ sọ pé Dorcas ó fẹ́ wá gbé èèyàn lọ́wọ́ yín, ìbílẹ̀ òun kò gbà, kò gbà anybody. Ta ló kúrò nù ewé báyìí tó lọ join Dorcas? Kò sí. So kí ló dé tẹ̀ ṣe ń sunkún lórí yẹn? Ẹ ó fẹ́ wá kérò lọ, kò ṣáà kérò òun náà, but still náà kò ẹ, you no go back, you no go front. Kò rẹ̀yàn òun kó wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yes, of course, ó lóun lọ Nàìjíríà náà, ó lóun máa lọ Nàìjíríà for Christmas party, torí ìyẹn báyìí lẹ́ tó máa para yín lé lórí Christmas party. Kò rí ìbílẹ̀ tẹ́ sọ pé vendor yín tó fẹ́ jágbà, kò rí gbà. Godmother yín Lọrẹ Martins kò rí gbà. Kò rí anybody gbà nínú Odo Ewé Nation tó kó wá sínú Odo Nation.
So why are you still crying? It is exactly. If you blame that, okay, some people leave you, they leave you because of the way you treated them. Why will I not leave you? Why? Because of the way bẹ́ẹ̀ ṣe treat èèyàn. You treat her as if she's no more, she's not human being. Bí pé kò já mọ́ nǹkan kan, kì í ṣèyàn. Bẹ́ẹ̀ ṣe treat ọmọ yẹn kò dáa nà. And èèyàn tó bá ní ọpọlọ, ó máa mọ̀ pé à, wọ́n ní ikú tó ń pojú pé ẹni, òwe ńlá ló ń pa fún ni. Tẹ bá lè ṣe Dorcas bẹ́yẹn lójú gbogbo ọmọ aráyé, ah ah, who are we? Who am I? Who are everybody? Who are Kò sí anybody tó já mọ́ nǹkan kan lójú yín. But still no, do the people stop contributing for Dorcas? No. Do people leave her? No. That is why you focus the wrong thing. If you are losing fans or people are not contributing money for you, check yourself as a person. Ṣé àwọn tẹ́ ń wọn èpè fún ló máa fún yín lówó? Àbáwọn tẹ́ ń bùgà pé mo nílé ní bíbá yìí, ẹ wo gold tí mo kó sọ́rùn, ẹ wo mọ́tò tí mo ń lò, èmi nìkan, ẹ wo docket mi, bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Ta ló ẹ ní ìdí owó nìyẹn? Ó ní àjàrà bùkà. Ah, mọ̀mọ́ ò lè gbọ́. Tẹ́ bá pour out mind yín fún mọ̀mọ́, ó ti late. Tí ó ní mò ń sọ pé ṣó kò rèèyàn jàgbá bọ̀, kí ló dé tẹ̀ ṣe ń ké lórí ọ̀rọ̀ Dorcas? Ṣèbí kò successfully jẹ́yàn gbà bí? Bọ̀ ṣé àwọn èèyàn yẹn gan fún yín lówó? Lẹ́yìn ìgbà tẹ́ ẹ̀dẹ̀ ti lọ gan, amòye tí ọmọ yẹn ti gba advert ń sí advert Sisi Alágbo, ₦7.4 million. Ọmọ yẹn gba advert. Kí sọ pé ẹ̀yin gan lẹ mú ògo ẹ̀ gan dání gan tẹ́ ẹ̀ jẹ́ kó shine láti ọjọ́ yìí. Torí wẹ́rẹ́ tó fi yín lẹ̀ báyìí lọ́ kọ́kọ́ gbé advert fún. Lẹ́yìn yẹn làwọn èèyàn tún ń dá owó fún burúkú burúkú. Mo nídìí owó pampers lásán, tẹ́ bá mọ iye táwọn èèyàn fún, tẹ́ bá mọ iye owó táwọn èèyàn dá fún. Lẹ́nu ìjẹta yìí, àmọye tán sì dá fún. So ṣé èrò yín ló tún ń dá owó fún Dorcas? Torí kò yé mi. Èmi ní kí n béèrè, I'm asking for a friend. Àwọn èèyàn tí yín wọn dẹ̀ dáwó fẹ̀yìn. So it's the jealousy. Check yourself. Ẹ tún jáde, ẹ ní account tó bá yín ṣe, tẹ́ ti gbowó for over 3 years, tẹ́ ti ń gbowó. Ẹni ẹ account yẹn o, ẹni ẹ wípé ẹ wọ́n restrict ẹ o, it's their fault o, fault ẹ ní kò ní fault. Ṣé òun ní Facebook ni? Ẹ dẹ̀ gbé fóònù ẹ page yín lọ sọ́dọ̀ èèyàn tó máa bá yín ṣe, kọ́ dẹ̀ bá yín ṣe. Kì í ṣòun ní Facebook náà. Gbogbo wa la mọ̀ pé ọmọdé yìí ò kì í ṣe Facebook. Àmì amen ma, àbí more is still coming, inshallah. I swear, ìwà ẹ̀ làwọn èèyàn fi súnmọ́. Kì í ṣe pé torí tiyín, torí nǹkan tẹ́ ẹ rò ní ẹ rò pé torí pé tẹ́ bá jérò lẹ́yìn ẹ̀ báyìí, àwọn èèyàn máa rú. Ẹ miscalculate ni o. Kò sí anybody tó ń bọ̀ lọ́dọ̀ yín o, torí kò sí nǹkan kan lọ́dọ̀ yín. You no dey do give away, you no dey empower people. Tara yín nìkan lẹ mọ̀, ẹ̀yin nìkan lẹ ń lo mọ́tò ìgbàlódé, ẹ̀yin nìkan lẹ ń ra gold ìgbàlódé. Ẹ̀yin àti wèrè mẹ́sàn gan kò fẹ́ẹ̀ sí yàtọ̀. Bóun náà ṣe máa fi ṣàwòrán oppress wa ní lórí social media. Kò fẹ́ẹ̀ sí yàtọ̀. Ẹ̀yin nìkan ni, na only you, na only you for 22 years lẹ ti ń blog, na ẹ̀yin nìkan náà ni. Àtàrà yín náà ti bẹ̀rẹ̀ sí ń blog. So it's obvious that àwọn èèyàn, your people don't even want to fuck with you. So why do I want to go and meet you when I know that, okay, this person can help this person here, she can do empowerment, she values her own fan base, she values them. Èèyàn ni wọ́n, kò ń gbé àṣírí wọn síta bẹ́yìn ṣe máa ń da gbogbo nǹkan tínú bá ti tó bá ti switch lórí yín báyìí. Kò sí nǹkan tẹ́ ẹ̀ lè dá síta. If haters can manipulate you into pouring out everything like that, ah, mọ̀mọ́, that is the final straw. Ibẹ̀lì na supporter money laundry ẹ ìlara ni, ẹ má dá wọn lóhùn. Ẹ rí i pé ẹnu ọjọ́ mẹ́ta ilé ìtàn tó ń sọ ní pé ẹ pé èèyàn, kí ló dé téèyàn fi ń kú síbẹ̀? Ẹ jọ, ibo lèèyàn ò ti kí ń kú? Àwọn tó kú nígbà Iran, àmọye Amẹ́ríkà tó kú nígbà ìjà Iran àti the whole world, àmọye sójà tó go down. Àwọn ibo lèèyàn ò ti kí ń kú? Ṣé ẹ jọ, ṣe bí Bíbélì àti Quran sọ fún wa pé Ọlọ́run ọba ló lè pa tó dẹ̀ sì lè jí? So how is èèyàn kú? Ẹni wọ́n fi ṣògùn owó, ó yẹ mú evidence wá. Ṣé Dorcas máa fèèyàn ṣògùn owó, ó tún máa wá máa tọrọ owó lórí social media? Àbí torí kò yé mi? Àbí kí ló ń lọ ṣọ́ọ̀bù fún? Kò yẹ kó lọ ṣọ́ọ̀bù náà, kò yẹ. Àbí èèyàn mélòó lẹ sọ pé ó ti kú sí báyìí? Owó yẹ kó kúnnu ilé ẹ̀ ni, ó yẹ kó ti ra private jet ti ẹ̀ ń sìn báyìí.
Àbí kí lẹni mo sọ? Kò séyàn tí ò lè kú o. Kò dẹ̀ sí time tó ní kálukú bá máa dé bus stop ẹ̀, ó máa débẹ̀, ó máa lọ. Ṣé wọn ò kú lọ́dọ̀ tiyín ni? Bẹ́ẹ̀ ni, èèyàn kú lọ́dọ̀ tiyín. Ẹni wọ́n ń launder owó. Gbogbo àwọn, ṣé Amẹ́ríkà àbí Canada àbí UK náà ti fẹ́ launder owó? Because I don't understand. Ṣé mummy gbé body, bóyá inú ìlú ni mummy gbé body ti ń launder dollars, torí I don't understand. Àbí ta ló ń launder owó? Àbí David Infinity? Ẹ mọ̀ pé respectable job, laundry money has to do with Nigeria. Èèyàn mélòó gan ló jẹ́ fan base ẹ̀ tó wà Naija? There is only one woman that has issue with EFCC. The issue has not been proven in court o, that she launder money. Ẹ dẹ̀ ti ń gbé káàkiri pé wọ́n launder owó ni o, money laundry náà ń ṣe. Why? Because the donation did not come to your own account. It's still jealousy. The woman that has issue with EFCC, case yẹn ṣì wà ní court. Wọn ò tí ì fìdí ẹ̀ múlẹ̀ báyìí, wọn ò tí ì send ẹ̀ lọ sí jail. Until then, before you say one person, one person, èèyàn kan péré ni o. Mo dẹ̀ wọ́n pé tó bá yẹ pé èèyàn yẹn ọ̀dọ̀ yín ló wà, nǹkan tẹ̀ ń sọ ẹ̀ ní sọ. Ṣe mọ̀ wọ́n ní corruption is sweet when you are involved, but corruption is bad when you are not involved. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí báyìí ni. Tó bá jẹ́ pé woman yẹn inú team wọn náà wà, ṣé wọ́n máa sọ irú nǹkan tó sọ yìí? Ẹ sọ pé à kì í gba money laundry, à kì í gba scammer, à kì í gba kinní lọ́dọ̀ tiwa. PS tó dó ọmọ yín, tó lu ọmọ yín jìbìtì òbò, tó gba owó àwọn èèyàn tí ò fún wọn nílẹ̀, ọ̀dọ̀ ta ló wà? Torí tẹ bá sọ pé ẹ fẹ́ sọ̀rọ̀, àwa gan máa sọ̀rọ̀. Hello, mummy Ògúnyẹmí. Ah, orúkọ yín yìí ó lágbára, mi ò lè pé ẹ káàbọ̀. Ẹ torí Ọlọ́run, ọmọ èèyàn tó lu ọmọ yín jìbìtì òbò, ṣe ti gba justice fún, tó tún wá scam àwọn ọmọ ewé, ọ̀dọ̀ yín náà ló ṣé wọ́n ṣe ń scam àwọn ọmọ ewé ni? Ẹ̀yin gangan scammer gan ni, torí àìmọye èèyàn, àìmọye onílẹ̀ tẹ̀ ti gbé wá tó jẹ́ pé at the end of the day wọ́n scam àwọn èèyàn last last. At the end of the day, wọ́n ṣe kí ni? Wọ́n scam àwọn èèyàn last last. So nǹkan tèmi fẹ́ sọ nìyẹn pé ẹ lè sọ pé ẹ lọ́rọ̀ èèyàn kan lẹ́nu. Dorcas kan ló ń pín ikú, òun kọ́ ló ń pín kọ́kọ́rọ́ ikú. Tó ní kálukú bá, Ọlọ́run nìkan ló dẹ̀ lè pa èèyàn tó sì lè jí èèyàn. Tí oníkálukú bá dé bus stop ẹ̀, ó máa lọ. So why? Ó ní mo sọ pé tó bá yẹ pé bẹ́ẹ̀ lẹ́sẹ̀ wọ́n pààyàn, wọ́n fi ń ṣoògùn owó nu team torí pé wọ́n fẹ́ léèyàn kúrò nu team yẹn ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Dorcas ó yẹ kó ti ní private jet bíi mẹ́rin sìn, àbí? Tó yẹ pé bẹ́ẹ̀ náà ṣe ń pààyàn, ó yẹ kó ti ní private jet bíi mẹ́rin, kó máa lo Rolls Royce, kó jẹ́ pé irú ilé ẹ̀yí yẹn, ẹ̀yí baby designer, interior designer yẹn, irú ilé yẹn ló yẹ kó kọ́, kó ti ní bíi márùn-ún of a different part of Nigeria. Òun ló sì wà ní ṣọ́ọ̀bù tó ti ń taṣọ pé 12 12 pound láṣọ, 12 12 pound láṣọ, ẹ jọ̀ọ́ ẹ bá wa rà. Ọlọ́run, ṣé ẹ rí, whatever it is that you do, ẹ ṣáà ẹ focus on your own focus. Bí ilé ayé ṣe rí nìyẹn. Ẹ̀yin ilẹ̀ rí inú team míì pé wọ́n ń pààyàn, nínú team tiyín dẹ̀ rèé. Kí ló ń ṣẹlẹ̀ nínú team tiyín? Ó ní mo sọ, when you use your energy and focus on somebody else, you yourself will not grow. That is it. You yourself, the problem that Momo has now, thinking that Dorcas, if I send Dorcas away, people will be contributing money for me. If I send Dorcas away, people will come to me. Is her own self. The problem lies within herself. Is her own self. She's not running her team very well. That is why things are not happening the way she thought they will happen. She's not running her team very well. That's why things are not happening the way she wanted it to happen. You have to know how to run a team. Dorcas knows how to run a team. She will run a team. She will run you. She will run everybody. That is why people stayed. At least she's stable. At least you can trust her with your secrets. She will not wake up one day and just pick a fight with you. But at least she's stable. Ó ní mo sọ pé gbogbo àwọn tó bá Dorcas jà nínú, kò sí inú wọn tí ò lè sọ pé òkè ó ṣe nǹkan báyìí fún mi. Àlùjọ tó fẹ́ para ẹ̀ lọ́jọ́ tèní, torí pé kí ni? Torí pé owó tó ń gbà lọ́wọ́ Dorcas kò rí mọ́ ni. Bẹ́ẹ̀ ni. Come together to tell Dorcas to stand firm on her point. She should not go same route with her by maintaining her. I swear, Ẹ ti ṣe part one, ẹ rí i pé kò já síbì kankan, ẹ tún bẹ̀rẹ̀ part two. Eh? That woman did not like you. She only succumbed because you gave her a page. She doesn't like you. She doesn't like anything you do. Wọ́n ní wọ́n sọ pé, ẹ sọ pé Dorcas sọ fún yín pé IVF ló ń ṣe. Dorcas sọ pé ẹ naturally ló ń bímọ. You could have called Dorcas and asked her. Ṣe bí ọmọ ẹni. Èwo ni? Mo ti jáde online, mo ti sọ pé okay, IVF ló ṣe o, IVF ló ṣe o. Pé mo tún ti jáde pé natural birth. Which one it is it? Kì í ṣe pé online ló máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọmọ yẹn lè wá sọ pé màmá, nǹkan báyìí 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 ló jẹ́, but ó ti sọ pé nǹkan báyìí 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 tẹ́lẹ̀ ni. Ẹ má dáhùn, mo mọ̀ mọ̀ sọ kínní ẹ̀ mo nǹkan tí mo sọ fún gbogbo èèyàn nìyẹn, torí pé mo rí bí social media ṣe ń operate. Ẹ̀yin lẹ gba front row sílé ayé ọmọ yẹn torí pé ẹ fẹ́ máa gba information ẹ̀, torí ọjọ́ tèmi ni kẹ́ lè lò against ẹ̀. Ní ìmọ̀rú ibi tágbàlagbà ti ń ṣe kinní yẹn. Ìgbà téèyàn kì í ṣọmọdé pẹ̀lú ọjọ́ orí èèyàn yìí, kéèyàn máa sọ pé nǹkan téèyàn fẹ́ ṣe nìyẹn, mo fẹ́ gba information ọmọ ọlọ́mọ kí lè máa fi drag ẹ̀, kí wá dúró de ọjọ́ ọjà. Ẹ dẹ̀ sì ń ṣe yẹn náà lórí social media. Wàhálà wà o. Kí wá dúró de ọjọ́ ọjà pé à, mo ti gba information ẹ̀, kò sí nǹkan kan tó lè ṣe ń sìn, mo ti mú sọ́wọ́. Àti ẹ̀ dúpẹ́ pé kò ní information lọ́wọ́ yín. Ẹ̀ bá tiẹ̀ tún máa blackmail ẹ̀ ní báyìí. Ẹ bá máa ṣe kí ni? Ẹ bá máa blackmail ọmọ ọlọ́mọ ni. Ẹ bá máa blackmail ẹ, fi information blackmail ẹ, ẹ máa sọ gbogbo owó tán dà fún yẹn, ẹ máa gbà ń bẹ́. Torí if you have your way ni, kò sí nǹkan tẹ́ ẹ̀ ní ṣe. Moving on, Ashewo Blog said, "What do you expect from Ajomogbe that collided with PS Home and Naira Bet, rewired to scam the public in millions of naira? No be today momo dey scam. Olè olè ọ̀gbágbà bí ní ìyá rílé Ajomogbe. We weren't just paying attention out of unmerit love and comrade or commando àbí kílẹ̀ ń kọ́ yìí. Since she's a reckless diarrhea fenugate without boundaries, talk to people anyhow, why calling all that belongs to her? Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀." The same thing ni. If you see this story, ẹ máa rí pé òótọ́ ni. You are accusing her pé ó ń jáyàn gbé. Gbogbo èèyàn dẹ̀ rèé, gbogbo èèyàn tó jẹ́ tiẹ̀, ọ̀dọ̀ yín náà wà. You are accusing her pé ah, ọmọbìnrin yìí ó ń jáyàn gbà, ó ń jáyàn gbà, ó ń jáyàn gbà, but gbogbo èèyàn tiẹ̀ dẹ̀ rèé, ọ̀dọ̀ yín náà wà. Anyway, super chat start here. Go to live kìíní kan and engage your fan. Eh? Gbogbo ìgbà lẹ́ sọ pé ẹ ó ń jíyàn gbé, ó jóyàn gbé. Kí làlùjọ ń ṣe lọ́dọ̀ yín? Ṣe bẹ́ẹ̀ kí n gba dikampi? Ṣe bẹ́ẹ̀ kí n gba dikampi? Kí làlùjọ ń ṣe lọ́dọ̀ yín? Ẹ̀yin gan tẹ́ sọ pé kò ní boundaries, ṣé ẹ̀yin gan set boundaries? Sorry, no wonder I called Alujo last 2 years that we want to coverage people to come to court in Abuja to drum support for Dorcas, but stop picking my calls. Oh, Alujo is just there for the money, ma. Mom Bilikisu. Alujo is there for the shaking, for the money. It's not ẹ rí pé nǹkan tó fi ń sọ̀rọ̀ ni mo ń sọ pé okay, kí ni o sọ pé a lè ka so many things tí Dorcas ti ṣe fálùjọ. Kì í ṣe pé ẹ Dorcas náà ṣe nǹkan fálùjọ. A lè ka so many things tí Dorcas ṣe fálùjọ lórí social media, but tálùjọ bá ń kọrin, òun ò lè, ó kàn sọ pé ẹ èmi náà ṣoore fún ẹ. Kí ni nǹkan òun pàtó? Ẹ jẹ́ a máa béèrè ká máa túṣu désàlẹ̀ kòkò. Kí ni nǹkan oore kan pàtó tó lè sọ pé o ṣe fún Dorcas? Dorcas lose people because of you, and she's ready to lose people. Dorcas let the narrative pẹ́yìn méjèèjì ẹ̀ ń fẹ́ra. Ó ní èèyàn ní ẹ̀ náà when you are nothing. You get it? Dorcas used to bring stuff, owó tó ń gbà fún ẹ, tó bá tún bọ̀ àtúrà aṣọ dání láti UK wá fún ẹ. Kí ni ìwọ pàtó orí wo gangan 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 wàá sọ pé nǹkan báyìí ni mo ṣe fún ẹ in return? Ó ní ẹ tí ò bá sí nǹkan tó ń ṣe fún wípé ẹ ṣó lè máa ṣe gbogbo nǹkan yẹn fún ẹ. No, when people love you, o ò ní love, o ò ní love from home ni. Some people, when they love you, they just do anything. Kì í ṣe pé torí pé wọ́n fẹ́ gba nǹkan lọ́dọ̀ ẹ̀. Okay, look at when you came now. Kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ now. Ṣèbí gbà ẹ̀ lòun sunkún pé Lizzy fẹ́ assassinate ẹ̀. Ìgbà yẹn kọ́ náà pick ẹ up ni.
Táwọn Dorcas pick ẹ up nígbà tó kúrò lọ́dọ̀ Lizzy, pé Lizzy fẹ́ assassinate ẹ̀. Ṣé wọ́n expect ìwọ tó lè defend ara ẹ̀, tó lè ṣe kíni, tó lè protect ara ẹ̀, oore wo ló fẹ́ ṣe fún Dorcas at that time? Ó dàbí ọ̀rọ̀ Alábìkẹ́ tá à ń sọ yìí. Àmọ́ position tálábìkẹ́ wà, inú ẹ̀wọ̀n lálábìkẹ́ wà, tí ò ní lọ́ọ̀yà, tí ò lówó lọ́ọ̀yà, tí Dorcas fi rán lọ́ọ̀yà wá. Kì í dẹ́ ṣe pé Alábìkẹ́ lówó kankan tó fẹ́ fún anybody. Ọmọkọ́mọ ni, ọmọkọ́mọ ni mà. Kì í ṣe pé Dorcas ní owó kankan tó fẹ́ fún anybody, kì í ṣe pé Alábìkẹ́ ní owó kankan tó fẹ́ fún anybody. Up till now gan, Alábìkẹ́ is still struggling to survive. Ìgbà tí Fọlá dé, ṣé Fọlá ní anything tó fẹ́ fún Dorcas ní in return? Fọlá tó sọ pé àwọn ọmọ gan ò lè jẹun, pé owó biscuit ọwọ́ àbòkí lòun ti lọ ń gbà, pé wọ́n ti jẹun látànà. Dorcas help people that she knows that these people cannot pay back. Ìyàtọ̀ tó wà láàrin Dorcas àtàwọn other social media kìíní nìyẹn. Ẹ̀yin máa ń ṣe oore torí nǹkan tẹ́ fẹ́ jókòó tì ní. Òun máa ṣe oore torí pé, ah, you need help, ìwọ náà need àti dá dúró. Òun máa ṣe oore torí pé you need help, ìwọ náà ṣe kí ni, o need àti dá dúró, ìwọ náà deserve kó jẹ́yàn lé ayé. You are cuddling people that betray somebody else, and you come to social media and tell us that, ah, mi ò kí ń gba díkàmpí o, mi ò kí ń gba díkàmpí, but you are cuddling people that are doing wrong to other people. You are cuddling people that belongs to Dorcas, and you are talking as if ẹni pé ẹ̀yin náà betray. Gbogbo nǹkan tẹ́ accuse Dorcas of doing mọ́mọ́, òun gangan lẹ́yìn ṣe, ẹ̀yin gangan lẹ́yìn ṣe, but you will not sit yourself down and tell yourself the truth. Gbogbo nǹkan tẹ́ sọ pé Dorcas ṣe fún yín, ẹ̀yin gangan lẹ́yìn ṣe. Mo mọ̀ pé ọ̀rọ̀ Sisi Alágbo báyìí, ó máa ti di wàhálà, ẹ̀ ní lè sùn mọ́jú pé à, kí ló dé tí ò gbé advert yẹn wá fún yín, torí you believe that everything should be all yours. Ìgbà PS, ẹ̀yin nìkan ni. Ìgbà ìbílẹ̀, ẹ̀yin nìkan ni. Kò bá yín do anything. Òfò ìyá, kò bá yín do anything. Eh? Kò dáa náà. Ṣé first time táwọn èèyàn máa fi account yín? Ok, àwọn èèyàn money laundry ni wọ́n. Ok, àtẹ̀gbà ìjọba náà ń jà lólè, ìjọba gan ń jà àwọn èèyàn lólè, so ẹ jẹ́ kán já ìjọba lólè. But ọ̀dọ̀ tí yín, scammer nìyín náà. Ṣé first time tó máa, how many times ló ti scam àwọn èèyàn through yín mọ̀mọ́? How many times lẹ ti gbé vendor wá tó ti scam àwọn èèyàn lórí social media? Mo ní mò ń sọ pé tẹ bá sọ pé ẹ lọ́rọ̀ Dorcas lẹ́nu, Ọlọ́run, ẹ̀ ní ọ̀rọ̀ Dorcas lẹ́nu. Dorcas àtàwọn people ẹ̀ ṣe bí money laundry náà ṣe ẹ, ìjọba náà lọ ń jí owó lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ń jí owó yẹn, wọ́n fi ń assist àwọn èèyàn. A dẹ̀ ń rí báyìí pé wọ́n assist àwọn èèyàn. But ẹ̀yin máa gbé vendor wá tó máa wá scam àwọn èèyàn ni lórí social media. Ẹ dẹ̀ mọ̀ pé vendor yẹn ń scam àwọn èèyàn, ẹ dẹ̀ tún ti ọmọ yín lọ síbẹ̀ pé kó lọ ṣèyàwó vendor yẹn. Àfìgbà tí vendor yẹn tún rí pé tó wá fẹ́ fọmọ yín scam, òun ló fi taari ọmọ yín sọnù. Ẹ fẹ́ kọ́mọ yín náà jẹ́ ń bẹ̀, kóun náà gbowó ń bẹ̀. Ẹ rán ọmọ yín lọ sí Nàìjíríà kó lọ dó èèyàn, kó lọ ṣèyàwó èèyàn torí ìyàwó ẹ̀ kú. The same person tó ń scam àwọn ọmọ Ewé Nation lójú yín báyìí, tẹ́ ẹ dẹ̀ mọ̀, ẹ lè sọ fún mi pé ẹ mọ̀ pé ó ń scam àwọn èèyàn, tẹ́ ẹ mọ̀ pé ó ń scam àwọn èèyàn. This is not the first time, this is not the second time, this is not the third time tó máa gbé advert fún yín. Owó advert tí yín, ẹ̀yin máa gbà o, bọ̀ ẹ máa lo platform tí yín láti jẹ́ káwọn èèyàn get scam. Táwa ni olè ń sìn? No, ẹ jẹ́ bára wa sọ, ta ló lè ń sìn? At least àwọn tó ń jí owó ìjọba tó ń gbé fún Dorcas, wọn Dorcas fi ń ṣàánú àwọn ará ìlú, bọ̀ ẹ̀yin máa gbowó lọ́wọ́ vendor tó máa wá scam àwọn èèyàn through yín. Táwa ló lè ń sìn? Tẹ́ bá ti wá rí i pé ọkà ti fẹ́ tú, ẹ máa tún gbowó lọ́wọ́ another vendor. Ẹ máa sọ pé ẹ owó tẹ́ni yẹn san, ṣèbí bọ̀bọ́ yẹn san, ó ní ṣé 40 million àbí 20 million, mi ìtẹ̀ rántí mọ́ bí yẹn náà ṣe ń sọ̀rọ̀ kátàkátà. Lẹ sọ pé kóun san, òun gan ready àti sanwó yẹn, bọ́ ẹ ti wá lọ, ẹ lọ ṣe highest bidder lọ́dọ̀ ìbílẹ̀. Mọ̀mọ́ Ọlọ́run, mo pàtẹ́wọ́ fún yín. Ẹ tètè lọ ṣe highest bidder. Ẹ dẹ̀ ti mọ̀ pé ìyẹn àṣírí ti tú, ẹ tún fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ wá tètè lọ ṣe highest bidder lọ́dọ̀ ẹlòmíì. Ẹ̀yin máa gbowó advert, Ẹ dẹ̀ máa jẹ́ káwọn èèyàn lárí mọ́. Ìbílẹ̀ is a good person o. Ilẹ̀ is legit o. Ẹ gbàgbé o, ilẹ̀ Ìbílẹ̀ is legit, kò parọ́, kò sí nǹkan kan. Bọ̀ṣẹ́ rí ti PS ní gbogbo ìgbà yẹn, Mọ̀mọ́ knows the game. Ṣé Mọ̀mọ́ sọ̀rọ̀ ẹ̀ mọ́ sí? Ó mọ̀ pé PS ń scam àwọn èèyàn. Ó dẹ̀ rán ọmọ ẹ̀ lọ síbẹ̀ kọ́mọ ẹ̀ lọ ṣèyàwó sódà gbogbo owó àpapín àpapín family. Ọlọ́run, àpapín owó tó pa lórí àwọn ọmọ ewé, kọ́mọ yín tún lọ gbà ń bẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ ti gbowó advert tó tún ti scam àwọn ọmọ ewé, ẹ tún rán ọmọ yín padà lọ sọ́dọ̀ ẹni yẹn pé kó lọ bá sùn, kó lè tún pa kó. Ah, Ọlọ́run máa rẹ́jọ́ dà. Ó ní mo sọ pé ọ̀rọ̀ Dorcas kò sí lẹ́nu yín, Ọlọ́run, torí ìdọ̀tí tẹ́yìn gan ti ṣe sórí social media, àfi tí gbogbo èèyàn bá kàn dákẹ́ tó ń wò yín, torí ẹ̀ ń gba wájú, ẹ̀ ń gbẹ̀yìn, ẹ̀ ń gba ọ̀tún, ẹ̀ ń gbòsì, àwọn èèyàn kan wò pé kí ló ń ṣe mọ̀mọ́ yìí? Ṣé ẹ̀ mọ gbogbo nǹkan tẹ́ ti ṣe ni? Ẹ̀ mọ gbogbo nǹkan tẹ́ ti ṣe. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ wọ̀ láàrin PS àtọmọ yín nígbà yẹn, mọ̀mọ́, ẹ ní dump PS, torí ẹ mọ̀ pé ọmọ yín ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, ó ti rí ilé ọkọ kan force ara ẹ̀ mọ̀ lẹ́yìn ọmọ mẹ́rin. Ó ti rí ilé ọkọ kan force ara ẹ̀ mọ̀. Ẹ ní ẹ máa ẹ ní gba advert ìbílẹ̀, ẹ máa gbé PS ní, ó sì máa scam àwọn èèyàn lọ ní. Ẹ dẹ̀ máa mọ̀ pé ẹ̀ ń scam. As long as ẹ̀yin bá ṣáà ti jẹ, kò sí nǹkan tó kàn yín. Mọ̀mọ́, we know as everything dey roll. Ẹ kàn máa ń fojú wò pé ṣé ẹ rò pa kéré ni. Wọ́n ní she will be cursing Nigeria and we Nigerians generally, and same Nigeria are the one bringing food to our table by doing. Ṣẹ́rí, Ọlọ́run, mo respect yín lẹ́nu, Mummy Bilikisu. Ọlọ́run, mo gbé fún yín 100. Naija ò dáa, Naija ò ṣe kínní. Mi ò mọ nǹkan tẹ́yìn people yẹn tẹ́ lọ́ ń ṣe nílùú yẹn. Ìlú yín tí gọ́ọ̀mẹ̀ntì ò ṣe kínní, Ọ̀jájá kínní kan ṣe kínní kan, Tinubu ó ti kú sí kínní kan. Tẹ́ bá dé gbé advert wá, millions of naira lẹ́ máa gbà. Ẹ ṣe lọ gba àwọn advert ọmọ ìlú yín. Ó tẹ̀ ẹ́ ká regulate kínní yẹn kan. Ẹ̀yin ò súnmọ́ Nàìjíríà, ẹ̀dẹ̀ ń gba millions and millions of naira lówó Nàìjíríà, ẹ̀dẹ̀ ń put Nàìjíríà wálẹ̀ wípé Nàìjíríà ò dáa. Gbogbo advert dẹ̀ rẹ̀ Nàìjíríà. Òun ni mò ń sọ pé kì í ṣe pé advert kan pàṣẹ. Ẹ̀ ń fi orúkọ yín, ẹ̀ fi ń lu àwọn èèyàn jìbìtì ni. Ẹ̀ ń fi orúkọ yín, ẹ̀ ń collide pẹ̀lú àwọn èèyàn kan láti lu àwọn èèyàn jìbìtì. Bẹ́ẹ̀ ni. You are putting the country down, putting the people down, putting everybody down. But the same Naija yẹn dẹ̀rẹ̀, òun ló ń fóúnjẹ sórí table yín just like this. The country is not working, it's not doing anything. But it's still the same Nigeria. Okay, mo máa ń béèrè kinní kan, kí ló dé pé gbogbo àwa tá wà outside Nigeria, kí ló dé pé ọ̀rọ̀ Naija náà nìkan náà là ń sọ tá a fi ń make owó lórí social media? Naija ò dé dá. Ṣá lè sọ̀rọ̀ America, ṣá lè sọ̀rọ̀ Canada, ṣá lè sọ̀rọ̀ wọn ní kinní? Kò sí ìlú tó lè sọ̀rọ̀ wọn. So technically, Naija is still putting food on your table. Tó bá ti wà monetized lórí social media, even if you leave Nigeria, you still have to talk about Nigeria àti nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nigeria. Why? Because it's still putting food on your table. So kò sí bẹ́ẹ̀ sọ pé country yẹn ò dáa, wọn ní nǹkan kan, wọn ṣe kinní kan. He still put food on every one of us table, every one of us. So nobody should come here and be pretending. The same Nigeria tẹ́ ẹ̀ lè dé, ẹ máa rán ọmọ yín, ẹ máa bẹ̀rù pé wọ́n lè pọ̀ ọmọ yín dànù. Ẹ máa rán ọmọ yín kó lọ dókòónù Nàìjíríà, ó wọlé yọ̀rọ̀. Àwa ò mọ o, 2IC yín ló wá tó àṣírí o. Ẹ tún jàjàjà, ẹ tún bá 2IC yín jà. Ẹ tún expect kí Dorcas tún máa bá 2IC yín jà. Kí ló kan Dorcas pẹ̀lú 2IC yín? Kí ló fẹ́ sọ gan? Báwo ló ṣe fẹ́ bá 2IC jà kó jàjà fún yín? Ẹni ó shock yín ìgbà tẹ́ gbọ́ "Stay on your lane." Of course, this is your 2IC. Báwo ni Dorcas ṣe máa lójú lórí láyà láti lọ máa bá 2IC yín jà? Kí ló kàn pẹ̀lú matter ṣẹmọ̀, matter inú group? Ẹ fẹ́ kéèyàn jà fún yín. Tó bá yẹ kó jà fún yín náà jọ yẹn náà, ibi tá a máa wà yẹn náà la máa wà náà. Ẹ máa sọ pé ẹ ránṣẹ́ kó jà o, ẹ rán o, ẹ mọ̀ nǹkan tó kàn o, ó mọ̀ọ́mọ̀ wá. Ẹ tún máa sọ pé ó mọ̀ọ́mọ̀ lé 2IC yín kúrò. Orí ẹ̀ lẹ́ẹ̀ bá di gbogbo ẹ̀ lé. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò rọra fẹ́nu ẹ̀ sí wípé ó mọ̀ọ́mọ̀ ó lọ bá Ìyá Ìbàdàn lẹ́yìn, ó mọ̀ọ́mọ̀ bàjà, òun ló lè lọ, òun ló gbà tira.
Kò sí nǹkan tẹ́ ẹ̀ ní díìlì ọmọ yẹn lórí. Ẹ ti ń gba advert ìbílẹ̀. Ẹ jọ o, ẹ mójú kúrò ní advert Sisi Alágbo. Mi ò tún fẹ́ gbọ́ kẹ́ tún wá sunkún pé ẹ ọ̀dọ̀ yín ló kọ́kọ́ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí gan tẹ́ gbà ti tó. Èèyàn ò lè kówó lọ sọ́run. Látọjọ́ tẹ́ ti ń ṣe gan, ṣé kò tiẹ̀ yẹ kẹ́ ti retire ni? Ẹ ti gbàgbàgbàgbà, ẹ ṣiṣẹ́ ọba, ẹ ṣiṣẹ́ gbogbo nǹkan tẹ́ gbà náà, kí lẹ fi dà? Ẹ sì ń báyàn du vendor náà ní at the end of after 22 years. Ẹ sì ń bọ́ ọmọ kékeré du vendor. Even kan kọ́mọ yẹn gan gba vendor yẹn kẹ́ fi ilẹ̀ fún. Kíní dàbí lollipop. Ọmọ kékeré tó ń sunkún torí lollipop, ìwọ ló dẹ̀ ní lollipop, ó kàn fi ilẹ̀ fún pé ìwọ gan, ẹ̀yin gan ẹ jẹ́ ń bẹ̀. Ta kí lèèyàn gan jèrè látara yín kan náà? Kí làwọn èèyàn jèrè látara yín? Kí lèèyàn jèrè? Ó ti sọ pé ó fẹ́ gba vendor, ẹ wo, ẹ fún ní vendor yẹn kó nǹkan tiẹ̀ rí nǹkan kan kó tiẹ̀ rí bọ́ tí yín mú wá, mú wá, mú wá, mú wá, mú wá ni. Ok, èèyàn mélòó ló wà lọ́ndà yín tẹ́ ẹ fún ní vendor? Even gan vendor ẹ PS ń gan, ṣèbí Ìyá Ìbàdàn gan ló mú wá. Èèyàn mélòó ló wà lọ́ndà yín tẹ́ ẹ fún ní vendor pé ó yá, ó yá, ìwọ náà máa gbà kó máa advertise fèlè, ìwọ náà máa gbà kó máa lọ? Tí yín nìkan ni, ẹ̀yin nìkan ni. Farida o, kinní kan o, kinní kan o, Harmony o, ẹ̀yin nìkan ni. Kẹ́ni má nì kẹ́tẹ̀ sọ pé òkè o, ẹ jẹ́ kọ́mọdé yìí kóun náà máa jẹ kinní, àbí ó yá, èmi nìkan kọ́ ni mo máa jẹ gbogbo ẹ̀, ó yá, ìwọ náà gbà, ó yá, àjọ máa máa pín owó yẹn, ìwọ náà wàá máa ṣe advert o, oye tó bá ti fún mi per year, màá dá sí méjì, màá fún ẹ ní half, kí ìwọ náà máa ṣe advert yẹn náà on your own page. Bágbàlagbà ṣe ń ṣe nìyẹn. But ládùúrú 22 years of working, ẹ sì ń já torí vendor. Hey, ọlọ, ẹ sì ń já torí page. Ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ ti make gbogbo owó ayé ìtàn? You are mama na billionaire, àbí kí lẹ máa ń pera yín yẹn náà? But still náà, ẹ dẹ̀ fẹ́ kí vendor lọ. Irọ́ ń parọ́ fúnrọ́ ni lórí social media ẹ lọ. Irọ́ ń pa. Ṣé mo mọ́tò tí mò ń wá, ẹ wo gbogbo ẹ̀ tí mò ń ṣe. Irọ́ ń parọ́ fúnrọ́ ni. Ẹ dẹ̀ fẹ́ kí vendor lọ náà, ẹ sì ń bọ́ ọmọ kékeré jàdú vendor. Ládùúrú owó tẹ́ ẹ ti make lórí social, kò dẹ̀ tí ì tó yín náà. Ṣé ẹ fẹ́ kówó lọ sọ́run ni? Ẹ jẹ́ a máa gbọ́. Then moving on lórí social media yìí. Ah, fracas code is Hosanna him today, crucify him tomorrow. The fracas code is Hosanna him today, crucify him tomorrow. Ìyẹn náà ń pè ní ṣekúṣẹyẹ. Tó bá ní nǹkan tó fẹ́ gbà, nǹkan tí mo tiẹ̀ máa sọ mọ̀mọ́, tá bá sọ pé ká wo kíní dáadáa gan, ẹ̀yin gan lẹ scam Dorcas, because torí page lẹ ṣe wà friends pẹ̀lú ẹ̀, torí pé ó fún yín page. Bẹ́ẹ̀ ni, torí pé ó fún yín page lẹ ṣe jọ́ rẹ̀, torí page tẹ fẹ́ gbà ni. Ẹ̀yin gangan lẹ scam ọmọ yẹn, torí ọmọ yẹn kàn ṣe tiẹ̀ fọlọ́run ọba. Ọmọ yẹn ṣe tiẹ̀ fọlọ́run ọba. Ẹ̀yin gangan lẹ scam Dorcas. Ẹ máa Hosanna èèyàn lẹ́yìn, ẹ máa crucify lọ́la. But that ẹmọ is in the midst of tactics and shenanigans. Ah, ẹ wo òyìnbó yẹn ti pọ̀ jù. Ẹ̀hẹ́n, Láyọ̀, moving on. Mo máa ká from the two sides o. We listen, we don't judge láwa. Wọ́n ní Maga stop donating, stop donating. That's why Okete stop Destiny Helper show ọ̀ràn. Dorcas did not stop helping people. Ṣé bó tẹ̀ sọ pé òun sì máa bẹ̀rẹ̀ Destiny Helper yẹn, ṣé April ni? Ṣé ẹ rò pé Dorcas lè stop ni? Wọ́n ní the mother is worthy of respect. Wọ́n ní ìyá tí ò, ah, ẹ wo Yorùbá yẹn, ìyá tí ò ṣe tó ká sí Yorùbá yẹn lọ fà gbogbo yín ó ṣàtìyí yín nǹkan tí mo bí kí sùn sọ. Wọ́n ní Dorcas stop, Maga stop donating. That's why Dorcas stop the Destiny Helper show ọ̀ràn. Ṣé bó sọ pé òun máa continue ní April? Ṣé tí ń dùn yẹn ni? Ó bímọ ni, ó ṣẹ̀ bímọ ni, so there's no time and everything. She uses the show to make money for her own pocket too. That's why she changes naira to pounds. Dorcas, yes, ibi téèyàn ti ń ṣe lèèyàn ti ń jẹ. Kò sí big deal nù yẹn.
Tó bá gba ₦100, tó bá yọ ₦20 fúnra ẹ, tó fún yàn ní ₦80, díẹ̀ tó nù nǹkan ní nǹkan. That is just it. But we can see that as she dey do, which one your mama do? Láyọ̀, ìwọ gan tó ń sọ̀rọ̀ tó ń ṣe, èwo ni wọ́n rí ṣe? Onímágà are not paying anymore. Ta ló sọ fún ẹ? Ó rádúró owó tọmọ yẹn gbà in the last 72 hours. Na so ibẹ̀ náà lèmi gan kanu síbẹ̀ pé, ah, ọmọ, this girl really gets love from home, from outside, from inside, from every corner of the world. Ọlọ́run, wọ́n like Dorcas gan. Àwọn èèyàn like ẹ gan. But they are still giving her money now. Ṣé wọ́n lè stop láti máa fún Dorcas lówó? And she's not making money for herself. Ẹ wá dúró ilé jọ̀rọ̀jọ̀rọ̀ tó kọ́ fún Fọlá. Ọlọ́run, èmi gan wò pé lórí social media, ta ló lè gbé gẹ̀ẹ́sì irú ilé yẹn? Ilé yẹn pọ̀ o, ká má parọ́ o. Ilé yẹn pọ̀ o. Mo ti ẹ̀rẹ́ nìkan lẹ́nu ọjọ́ mẹ́ta tó ya fọ́tò ní ilé Fọlá, tó sọ pé ibẹ̀ lòun ti ya fọ́tò birthday o. Ilé yẹn pọ̀ o. Ah. But at the same time, tó bá gba ₦100, tó bá yọ ₦20 sínú àpò ààrẹ, owó data, owó time àti effort, ẹ kàn máa ń rò pé àwọn tó ń ṣe show wọn ò rí nǹkan ṣe ni. Going, we have meeting for 11. Oh, hey, yeah, okay, ma. Thank you, ma. Thank you so much for joining, ma. God bless you, ma. Ẹ ṣé, ma. So, ilé tó kọ́ fún ọmọbìnrin yẹn kì í ṣe ilé kékeré o. Ó ṣe bọ́n ṣe dáwó yẹn ló ṣe kọ́lé yẹn. So she did not stop Destiny Helper show. Ó sọ pé ó di April. At least ọmọ ẹ̀ á ti dàgbà dáadáa. So thank you, ma. Ó máa gbọ́, ma. Ẹ ṣé, ma. Ọmọ ẹ̀ máa ti dàgbà dáadáa. So she will know, she will have time for herself and have time to gather everything. She said there is a show, a big show coming very soon. So ẹ má worry, gbogbo yín tẹ́ ganu síbẹ̀. Aṣẹ́wó Plus said, "I got two strike from Yinka Oloko defending this momo na kúrúnà." Èwo tún ni kúrúnà mẹ́? Over the Ìyá Àjàrà Buka song. We have taken in so much and become blinded to all our, ah, òyìnbó ìpọ̀ mi lè pé kéyìn má lọ ká, and scamming on Facebook. She is an irritant hag. Ẹ jọ̀ọ́ náà. That lacks self-control with unfiltered diarrhea mouth. Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí, ṣé a tẹ̀lé blame Àǹtí Yínká? Ṣé a lè blame Àǹtí Yínká tó kọrin Ìyá Àjàrà Buka yẹn sí? Bẹ́ẹ̀ ni. Because nǹkan tèmi ń sọ, mo sọ kinní kan jọ kan, mo ní màmá, mo ní nǹkan tí Dorcas ṣe, àwọn ọmọ yín ti ṣe ju bẹ́ẹ̀ lọ fún yín náà. Ṣé ẹ gbé story wọn wá sórí social media? Your children, my children, bó ṣe kéré tó yẹn, they have tested me in ways that I can never expect to be tested. Ṣé ẹ understand ẹ̀ sìn? Gbàgbàlagbà ṣe ń ṣe ni. Àwọn ọmọ yín ti ṣe ju bẹ́ẹ̀ lọ fún yín. Ṣé ẹ lè gbé irú case yẹn? Ṣé ẹ lè gbé wá sórí social media? But ọmọ ọlọ́mọ lẹ máa gbé wá sórí social media. Tẹ́ máa máa borúkọ ẹ̀ jẹ́ gbogbo ọ̀nà ni. Page yín ò wá monetize, ẹni Dorcas ló fà. Ọmọ yẹn á sọ pé mo máa wá dáràn báyìí. Èwo ni kéèyàn fún yàn ní page kó tún rogun torí Ọlọ́run? Àwọn tó strike yín, màmá, àbí tó ń sanwó fún yín, wọ́n máa fún yín reason tó ń fi sanwó fún yín. Ẹ̀yin ò ṣe follow reason yẹn. Why are you always leaving your own problem àbí or bringing other people kẹ́ sọ pé torí Dorcas náà ṣe sanwó fún yín? How now? Gbogbo èèyàn ló mọ̀ lórí social media, tó bá ti lè jẹ́ social media person tó ti ń gbowó lórí social media, tó ń bá sanwó ẹ̀ fún ẹ, wọ́n máa fún ẹ ní ìdí tó ń fi sanwó ẹ̀ fún ẹ. Bóyá o lòfin bì kan ni o, bóyá o gbé nǹkan tí ò yẹ kó o gbé bì kan ni o, bóyá o download show ni, ó ṣáà máa ní reason tó fi strike ẹ àbí tó ń fi sanwó fún ẹ. But you still pick that issue and still say that Dorcas ló fà. Táwọn ọmọ yín bá ṣẹ̀yìn inú ilé, ṣe máa ń gbé ẹjọ́ wọn wá sórí social media kẹ́ máa sọ pé gbogbo document yín mo ní? Ṣé Tina ò ṣẹ̀yìn rí ni? Bẹ́ẹ̀ ni. Ṣé Tina ò ṣẹ̀yìn rí ni? Mi ò tiẹ̀ tún fẹ́ mú ẹjọ́ padà lọ sígbà tí Tina ń bá àwọn èèyàn kan sọ̀rọ̀ pé àjẹ́ ni yín, wípé ẹ̀ ń lògùn, ẹ̀ ń lo kádàrá ẹ̀ ní. Ṣèbó ní nǹkan tó sọ pé kó ṣe? Ṣé Tina ò fẹ́ lè gbàbọ̀dé fún yín ni? Ìyẹn ọmọ yín bẹ́ẹ̀ ni, lórí social media náà ló ti ṣẹlẹ̀. So nǹkan tí mi máa ń sọ nìyẹn pé ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé èèyàn máa dáríjì, bọ̀ bẹ́yìn ṣe máa ń mú nǹkan kókókókókó ni ò kí ń yé mi.
A lot of people, Dorcas bó ṣe wà yẹn náà kò sọ̀rọ̀ síta ni, àìmọye ibi tóun náà ti máa jẹgba torí tiyín, kò ní sọ torí pé kí ni, we just let everything slide, we just close our eyes. She too, she will close her eyes to a lot of. Ẹ rò pé ẹ̀yin nìkan lẹ̀ ń go through ẹ̀, ẹ rò pé ẹ̀yin nìkan lẹ̀ ń go through ẹ̀. Ọmọ yẹn náà, àìmọye ẹgba tó máa ti jẹ torí tiyín, àìmọye ìwọ̀sí tó máa ti faradà torí tiyín. But kí ni, ah, let love lead ló ṣe máa sọ pé ah, ẹ wò ó, tó bá ti jẹ́ torí màmá, we are cool with mama now. Nǹkan tó bá wọ anybody ní kò sọ. Òun tó gbalé sí agbójú ṣàrò pé gbogbo nǹkan tó ń sọ about Dorcas kò get to her ni, but she is acting maturely. But ẹ̀yin lẹ́ ń ṣe bí ọmọdé tó jẹ́ pé ẹ wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ, ẹ̀yin máa da gbogbo nǹkan síta. Mo ní ẹ dà á síta. Nǹkan tó bá wà lọ́wọ́ anybody kó dà á síta. Ẹ má fall for anything. Tó bá ní nǹkan lọ́wọ́ wọn, èèyàn tó bá ní nǹkan lọ́wọ́ ò kì í jáde pé òun ní nǹkan lọ́wọ́, òun máa dà síta. Òun fún ara ẹ̀ ló máa dà síta. Ó ò tiẹ̀ ní sọ fún wa pé ẹyẹ ò kì í sọ fẹ́ yẹ pókó ń bọ̀. Kó dáa náà. Ẹ máa gbọ́. Ọmọọlá said, ta ló ní ìyá tí ẹnu àwọn ọmọ ẹ̀ ò ká? Ah, ọ̀rọ̀ ìpọ̀ ọmọọlá díẹ̀díẹ̀. Àwọn ọmọ yín ò sí ní orí social media ni. Màmá mi ò ṣe òṣì lórí media, talk less of having a media handle. Ire o. Ọ̀rọ̀ ìpọ̀. Mo mú sọ kinní kan pé ẹ̀yin lẹ̀ ń fi ara yín lẹ̀ fún wọ́ọ̀sì o, torí ẹ̀yin gan lẹ̀ jókòó síbi tó yẹ kẹ́ wà. Ọ̀rọ̀ díẹ̀ làgbàlagbà máa ń sọ, ẹ̀yin ẹnu yín máa máa jábọ̀ ni. Bẹ́ẹ̀ ni, àgbàlagbà mélòó irú ẹgbẹ́ yín báyìí tó ń disrespect yàtọ̀ sí Adébímpé olóbò lámìlà. Ẹjọ́ ẹ̀yin àti Adébímpé gan, Adébímpé gan sì wà stable jù yín lọ. Bẹ́ẹ̀ ni, Adébímpé àti ẹ̀mọ́ reason tó fi ń bá yàn jà, torí pé kí ni? Torí ó ń tọrọ jẹ lọ́wọ́ Lizzy, understandable. But ẹ̀yin ò tiẹ̀ ní reason náà, ẹ̀yin jealousy ní tiyín náà, jealousy pé ọmọ kékeré ń ṣe dáadáa. Adébímpé ò jealous Lizzy náà. Bẹ́ẹ̀ ni, Adébímpé is not jealous of Lizzy's success and progress, so she's always even happy for Lizzy. But ẹ̀yin kẹ́rẹ́ téèyàn tó bá ti wà lọ́ndà yín, tó bá ti lè make ẹ̀ jù yín lọ báyìí, ìlara bẹ̀rẹ̀, ogun ayé bẹ̀rẹ̀. Ìgbà yẹn lẹ máa mọ̀ pé ẹnìyẹn ń lo ògo yín. Ẹ fẹ́ lè sọ pé Dorcas ń lo ògo yín. Òun máa sọ pé látijọ́ tí Dorcas ti lọ báyìí, ó ti wá di billions mélòó lẹ ti make. Bẹ́ẹ̀ ni, ó ti wá di billions mélòó lẹ ti make. Nobody is responsible for your own failure. You are responsible for yourself. At least we know that about ilé ayé. If things are not working, it's not ogun ayé, it's you. Check what you are doing wrong. If something is working for other people, let us enjoy celebrating them. Ìgbà tí wọ́n ló dé, ìgbà tí ẹ náà máa dé. Mọ́mọ́, for the past 2-3 years, ẹ̀yin nìkan ni vendor ń rọ́ sí ọ̀dọ̀ ẹ̀ ní orí social media. Kò sí anybody tó jealous. Ẹ dẹ̀ ń gbowó back to back to back lọ́wọ́ àwọn vendors. Kò sí anybody tó gbé lérí pé sẹ́yìn nìkan ni àsìkò tí yín ló dé. Kí ló dé dé pé àsìkò tọmọ lọ́mọ, godmother kò ní vendor lọ títí bẹ́yẹn, but godmother lọ́lọ́run fi ṣe vendor tiẹ̀? Kí ló dé tó jẹ́ pé ó ń bí yín nú? Ọ̀nà tó bá wu Ọlọ́run ló fi lè dá oníkálukú lọ́lá. Ẹ godmother, money laundry náà ń ṣe, ibo náà ti rówó tó ń kó fáwọn èèyàn, ṣe kinní kan, ṣe kinní kan. Ọ̀nà tó bá wu Ọlọ́run ọba ló fi ń dáyàn lọ́lá. Godmother náà fi ń dá Dorcas lọ́lá àti fan base. Ẹ̀yin vendor ló ń dẹ́yìn lọ́lá. So oníkálukú ojú ẹ̀rìn ojú ọ̀run, Ọlọ́run ò lè pín tiyín létí Dorcas, kò dẹ̀ ní pín ti Dorcas létí yín. So fighting her because of doesn't make sense. It doesn't make sense. Ẹ̀yin lẹ dàgbà jù láàrin ibẹ̀ yẹn, ẹ̀yin lẹ dẹ̀ máa ń ṣe láńgbáláńgbá jù. It is well. Ẹ máa gbọ́ ọmọ ọlá yìí, Ọlọ́run ṣẹ́rí ọmọ ọlá yìí, wọ́n mú ni o pé ó tẹ̀ tún update tiẹ̀, e choke. Ẹ máa gbọ́ o, ó ní wọ́n mú ọmọ lọ Tanzania, bóyá òun náà máa rí nǹkan dì wá sílé, ó bọ́ po o. In case tí ò bá yé yín, èèyàn tó ń bá wí pé mọ̀mọ́ mú Anna lọ Tanzania, bóyá ó tún lè rí mága náà.
Ṣe rántí pé Tina lọ sí, ó lọ Naija, ó lọ bá PS òfò ọjọ́ kejì ọjà. Anna náà lọ sí party Priscilla ní Tanzania, bóun náà máa ti rí nǹkan náà mú wálé, bí àwọn náà máa tún wọ́n máa ó ṣàtìyẹ yín. At the end of the day, kí ló tún ṣẹlẹ̀? Zero. If you check, see, mama, let me tell you, directly or indirectly, your life is affecting your children's life. Hope you know the way you do yourself. Ẹ rí ọmọ tó bá ọmọ yín sùn tó tún wá ń describe òbó ẹ̀ online. What a dysfunctional family. Bọ̀bọ́ yẹn mo fún lóyún, ó ṣẹ́yún ni. Ọmọ mọ̀mọ́ má lélẹ̀, mọ̀mọ́ náà billionaire, mọ̀mọ́ and mafia. Wọ́n tún ń fi ọ̀bẹ ẹ̀yìn, wọ́n fi ń rẹ́ ọmọ yín lóbo. Ẹ tún mú lọ Tanzania bí ó lè rí client. At the end of the day náà, kì í ṣerú wọn, kì í ṣerú wọn. Gbogbo nǹkan tẹ́ ti ṣe sórí social media, ta ló máa fẹ́ bá yín jáyà náà? Ẹ ta ló máa fẹ́ bá yín jànà pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ti ṣe sórí social media? Ẹ máa di ọmọ káàkiri, ẹ ṣáà mú wọn kiri. Ṣé ìlú tó wà, wọn ò lè rọ́kọ ń bẹ̀ ni tó fi jẹ́ pé wọ́n ti bòbò, wọ́n ti ṣòbò làbàṣà? Mú wọn lọ Nàìjíríà, mú wọn lọ African country náà ní Africa ò dẹ̀ da. Africa dẹ̀lẹ́ ti fẹ́ fi ọmọ fọ́kọ, African men dẹ̀lẹ́ fẹ́ kò sóyìnbó ń lù tẹ̀ wà ní. Ah, ó bọ́ lóòótọ́. Ó ní wọ́n sọ pé ṣẹ́rí, the more you come for Dorcas, the more you expose yourself. Ṣẹ́rí, gbogbo àwọn nǹkan báyìí làwọn èèyàn náà rí tẹ́lẹ̀, but wọn ò lè sọ̀rọ̀ because it's called peace lane. People be like, kí la fẹ́ sọ̀rọ̀ fún? Ah, èèyàn wa lélẹ́yìn náà. But nǹkan tí ò yé yín nìyẹn. People be like, kí la fẹ́? Ah, mọ̀mọ́ èèyàn wa ni. Táwọn ayé tá a bá gbèrú kínní, àwọn ló tún máa dáàbò wọn pé orí yín ò pé, ṣé wọ́n rán yín iṣẹ́ kékeré kan, ẹ̀ ń jealous ẹ ní. But mọ̀mọ́ sọ pé gbogbo ìgbésí ayé Dorcas wà lọ́wọ́ àwọn, àwọn lè bá yé ẹ̀jẹ̀ mọ́mọ́. Bring it on. Wọn ò tí ì bẹ̀rẹ̀ update ṣe mo ṣe ń ká yìí o. Ọmọ Dorcas ò tí ì ṣáná sí kámẹ́rà. Update sì lélẹ́yìí o, update nìyẹn. Kí ló dé tó jẹ́ pé wọ́n ń gbé wọn, wọ́n ń já wọn lẹ̀, wọ́n ń gbé wọn igi eléèrà, wọ́n ń já wọn lẹ̀? Kí ló dé tó jẹ́ pé alákọ̀ọ́kọ́ dálé moṣú sọ́dọ̀ yín, ẹlẹ́ẹ̀kejì dálé moṣú? A ṣáà ń bẹ Ọlọ́run ọba báyìí ni. Ó ti bọ́ po. Anywhere tó bẹ́ẹ̀ bá ti sọ, ẹ wá sáré mú wọn dání káwọn náà lọ bẹ̀, bóyá wọ́n máa tún rí client. At the end of the day, bọ́n ṣe lọ náà ṣe máa bọ̀. Check yourself. Àbí ṣé Dorcas ló tún ṣe yẹn? Àti ìdúpẹ́ pé Dorcas ò tẹ̀lé yín lọ Tanzania. Ṣé Dorcas ló tún ṣe yẹn torí Ọlọ́run? Bọ́n ṣe ń já wọn lẹ̀, ṣé Dorcas ló tún fà yẹn? Okay. Láyọ̀ said, Òkété ọmọ Jagba, so you won't celebrate Alujo's birthday after collecting owó pampers from him? User lọmọ. Olórí burúkú mà.